Júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi o. Alágbára ńlá. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi o. Alágbára ńlá. Alágbára tó ga jùlọ, ọpẹ́ mi mà rẹ o. Alágbára tí kò láfiwé, ìyìn mi mà rẹ. Alágbára tó gbà mí là, mo mọ́pẹ́ wá o. Èmi yìn ọ́ bàbá mi, alátìlẹ́yìn mi. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà tóbi jù, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà ẹlẹ́rù nìyí, Ọlọ́run làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, ọba ayérayé, òun làgbà o. Ọlọ́run làgbà, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, òun làgbà o. Ọlọ́run làgbà, ológo tó ní gbogbo ògo o, òun làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn bàbá lógo, òun làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi kan sáárà sí òun ló lógo jù lọ. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ, mo yìn ọ́ o. Ìjìnlẹ̀ tí kò láfiwé, èmi gbé ọ ga. Àná mi sọ̀rọ̀ ògo, agbára rẹ ni o. Òní mi sọ̀rọ̀ ògo, títóbi rẹ ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, àṣẹ rẹ ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọpẹ́ mi máa rẹ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ògo ni fún ọ. Àná mi sọ̀rọ̀ ògo, èmi kan sára sí ọ o. Òní mi sọ̀rọ̀ ògo, mojúbà rẹ. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ìjìnlẹ̀. Ó ṣeun bàbá mi o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ, mo yìn ọ́ lógo ẹlẹ́dàá mi. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọpẹ́ ńlá ni mo mú wá o. Àná mi sọ̀rọ̀ ògo, ìwọ ni o. Òní mi sọ̀rọ̀ ògo, ìrànlọ́wọ́ rẹ ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, àti Lẹ́yìn rẹ ni o, ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ, ọpẹ́ mi mọ̀ rẹ o. Ó ṣé, ààyè ọpẹ́ yọ, bàbá mi, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi, olùgbèjà mi. Ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi ni ọ́. Ó ṣé, ààyè ọpẹ́ yọ o. Mo gbé ọ ga pé ààyè ọpẹ́ yọ fún mi. Bàbá rere, ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ọwọ́ agbára rẹ ni tó mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàláfíà. Ọjọ́ kọ̀ọ̀kan nínú àjò ọ̀sẹ̀ yìí, ìwọ ló wà pẹ̀lú mi, tó ṣọ̀nà mi ní rere, tó mú mi lọ, tó mú mi bọ̀ láyọ̀ àtàláfíà. Èmi sùn, èmi jí, ìwọ ń pa mí mọ́ lójú oorun mi. Ìyè, àlàáfíà, ìgbàlà rẹ pípé tí kò ṣe díye lé ló jẹ́ tèmi lójoojúmọ́ o. Bàbá rere, ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ayérayé o, ó ṣé, ààyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ pé ààyè ọpẹ́ yọ o. Mo gbé ọ ga pé ààyè ọpẹ́ yọ fún mi. Bàbá rere, mo júbà rẹ pé ààyè ọpẹ́ yọ. Nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, àlàáfíà tí kò ṣe fowó rà ló fi tẹ́ mi lọ́rùn. Ayọ̀ tó ga jù lọ ló fi dá mi lọ́lá ní gbogbo ọ̀nà. Sátánì àti ìjọba òkùnkùn gbogbo pátápátá ló sọ wọ́n di aláìlágbára àtẹ̀pá látẹlẹsẹ̀ mi. Ìwọ lọba tó ṣàṣepé tó ga láyé mi. Mo mọ rírì rẹ bàbá rere ni mo ṣe mọ́pẹ́ wá. Ìyìn wá fún ọ wípé ó ṣé, ààyè ọpẹ́ yọ. Èmi gbé ọ ga pé ààyè ọpẹ́ yọ. Fún àánú tí mo rí gbà, mo sọ wípé ó ṣé pé ààyè ọpẹ́ yọ. Àtìlẹ́yìn ní gbogbo ọ̀nà mo yìn ọ́ o pé ààyè ọpẹ́ yọ. Fún dídá sí tó dá mi sí mo júbà rẹ o pé ààyè ọpẹ́ yọ o. Ògo ni fún Ọlọ́run ayérayé o pé ààyè ọpẹ́ yọ fún mi. Ìwọ ló ṣàánú mi o. Oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ ni mo rí gbà. Ìwọlé ìjáde mi ó ń já sí ìbùkún, ayọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ rẹ ó kópa rere tó pọ̀ nínú ayé mi. Ó súre fún mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láìṣe mi láṣàì rẹ̀ bàbá rere o. Mo mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo wípé ààyè ọpẹ́ yọ. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ bàbá rere o pé ààyè ọpẹ́ yọ. Ọjọ́ kìíní ọ̀sẹ̀ yìí, ọwọ́ agbára rẹ ni ó ṣe pé ààyè ọpẹ́ yọ o. Òní lọ́jọ́ tó tún gbẹ̀yìn ọ̀sẹ̀ yìí, àánú rẹ mọ̀ ni o, ó ṣe pé ààyè ọpẹ́ yọ. Ayérayé ò jẹ́ káwọn ẹlẹ́gàn kí wọ́n rí mi gàn rárá. Mo ní ó ṣé, ààyè ọpẹ́ yọ. Gbogbo ìkóríta tí wọ́n ti ń retí àti ṣẹlẹ́yà mi, ìwọ lọ́ba tó dá mi láre, tó sì mú mi wọnú ẹ̀rí tó lógo tó ga jù lọ. Bàbá mi máa ò, ó ṣé pé ààyè ọpẹ́ yọ. Títí láé mi yóò máa yìn ọ́ lógo bàbá, wípé ààyè ọpẹ́ yọ. Ògo ìyìn ọlá ni fún ọ pé ààyè ọpẹ́ yọ.
Hosanna, Hosanna, Hosanna. Hosanna, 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 Hosanna. Hosanna sí ọ o, Jésù Olùgbàlà. Fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, èmi ké Hosanna sí orúkọ rẹ. Hosanna, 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 Hosanna. Hosanna, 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 Hosanna. Hosanna sí orúkọ rẹ, Jésù Olùgbàlà aráyé. Fún títóbi rẹ láyé mi ní gbogbo ọ̀nà o. Èmi ké Hosanna sí orúkọ rẹ. Hosanna, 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 Hosanna sí ìwọ, Jésù tó ń dá mi láre, tó ń gbẹ́jọ́ mi rò, tó ń ṣàṣepé láyé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó lè jẹ́. Hosanna, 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 Hosanna. Hosanna, èmi ké sí orúkọ rẹ o, Jésù Olùgbàlà aráyé, fún iṣẹ́ ìyanu rẹ tó ń ṣe láyé mi ní gbogbo ọ̀nà o. Èmi yìn ọ́ pé mo rí àánú gbà o. Èmi gbé ọ ga pé mo rí àánú gbà. Ọpẹ́ ìyìn ògo mi mà rè fún ọ wípé mo rí àánú gbà o. Torí kì mọ̀ í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Àwọn kan lówó lọ́wọ́, ní ọlá, ní ọrọ̀ rẹpẹtẹ tí omi lọ o. Àwọn kan mọ̀yàn, àní wọ́n ní agbára, kò sóhun tí wọn kò ní rárá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àánú kò mọ̀ yọ fún wọn. Èmi tí mo rí àánú gbà, mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Mo gbé ọ ga, Bàbá, wípé mo rí àánú gbà o. Èmi kan sáárá sí ọ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Bàbá o, mo gbé ọ ga pé mo rí àánú gbà. Èmi yìn ọ́ lógo pé mo rí àánú gbà. Mo fọpẹ́ ìyìn ògo fún ọ wípé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Bàbá mímọ́, Ọmọ mímọ́, Ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Ẹ̀yin ló ń jẹ́ agbára mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Àní ohun gbogbo tí mò ń ṣe tó ń já sí ire, agbára yín ni, ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí yín ni, kì í ṣe mímọ̀ ṣe mi rárá, rárá o. Àánú ńlá ni mo rí gbà ni mo ṣe mọ́pẹ́ ìyìn ògo wá fún ọ. Bàbá rere, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Ọlọ́run mẹ́ta lọ́kan, mo yìn ọ́ lógo pé èmi rí àánú gbà o. Àtìlẹ́yìn òtítọ́ tí kì í jáni kulẹ̀ rárá. Mo gbé ọ ga pé mo rí àánú gbà. Kì í mọ̀ ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Ó ṣé bàbá rere, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èmi yìn ọ́ lógo pé mo rí àánú gbà. Ọpẹ́ ìyìn ògo mi mà rè forúkọ rẹ pé mo rí àánú gbà.
Títí ayé o lèmi yóò máa yìn ọ́ fáànù rẹ nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, ayérayé, fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí èyí tó mú mi bẹ̀rẹ̀ ní àtàlàáfíà, fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó tún mú mi rí ìparí ẹ̀ ní àtàlàáfíà, fún agbára rẹ àti fún tóbi rẹ nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. O ṣé Ọlọ́run ayé, bàbá, gbogbo gba ọpẹ́ àti èmi àjùlọ, gbogbo gba ọpẹ́ àti èmi ìbẹ̀rẹ̀ àtòkùn bọ́ sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi ní gbogbo ọ̀nà mo yìn ọ́, ní gbogbo ọ̀nà mo júbà rẹ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Èyí fún ìrìn àjò ṣe ìjẹ́ pé ìwọ pẹ̀lú mi, ìwọ dá mi láì, ìwọ ṣàṣepé inú ayé mi. Agbára rẹ ni àní wípé mo bẹ̀rẹ̀ àjò ní àtàlàfíà. Agbára rẹ pé mo rí gbogbo ìrìn àjò ṣe nínú ayọ̀ àtàlàfíà. Agbára rẹ pé mo tún rí ọjọ́ tó tún gbẹ̀yìn rẹ̀ nínú àtàlàfíà. Agbára rẹ fún gbogbo rere èyí tó tẹ̀lé ọ́nù rẹ̀ nínú agbára nínú ayọ̀ àtàlàfíà. Agbára rẹ fún gbogbo àní ire ọ̀tún àtòsítọ́ wọlé tọ̀ máa nípa nínú àjọṣe. Ògo ní forúkọ bọ̀ mímọ́. Ọgbọ́n, ìmọ̀, òye àtagbára mi kọ́ bí kò ṣe pé tìwọ Ọlọ́run alààyè àìlóṣe. Àánú ńlá ni mo rí gbà, bàbá, mo mọ̀ lórí gbọ́ ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa mi fún ọ̀tún agbára àti ẹ̀mọ́ ọ̀tún sọ̀kalẹ̀ àì láti jẹ́rìí wà láàyè àti tóbi rẹ àti àṣẹ rẹ láti yìn arógo ní ọ̀tún ju àtiwá lọ ju tàwọn yóò kú lọ nínú ọjọ́ tòní. Olúwa, ògo ní forúkọ rẹ fún àjọṣe tuntun mìíràn tá a tún wọ̀ lọ, ìjẹ́ pé ìwọ tó ti ṣáájú ẹnì kọ̀ọ̀kan wá wọnú ọ̀sẹ̀ yẹn lọ láti yà sí mímọ́, láti gba gbogbo, láti parí pẹ̀lú bó ti ṣe mímọ́ kó lọ́jọ́ rẹ nìkọ̀ọ̀kan wa. Ògo, ògo, ògo yìí forúkọ rẹ títí lè bẹ́ẹ̀ mọ̀ yàn tí mo gbórúkọ ga. Ó ṣe àìmọ̀ ìyàwó mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Deuteronomy orí 7, ẹsẹ̀ 12 dé 19. Deuteronomy orí 7, ẹsẹ̀ 12 dé 19 rẹ̀. Yóò sì ṣe, nítorí tí ẹ̀yin fetí sí ìdájọ́ wọ̀nyí, tí ẹ sì pa wọ́n mọ́, tí ẹ sì ṣe wọ́n, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò mọ pa májẹ̀mú àti àánú rẹ̀ àánú mọ́ fún ọ tí ó ti búra fún àwọn bàbá rẹ. Òun ó sì fẹ́ ọ, yóò sì bùkún fún ọ, yóò sì mú ọ bí sí, òun ó sì bùkún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, ọkà rẹ àti ọtí wáìnì rẹ àti òróró rẹ, ìbísí màlúù rẹ àti àwọn ọmọ agbo àgùntàn rẹ ní ilẹ̀ náà tí ó ti búra fún àwọn bàbá rẹ láti fi fún ọ. Ìwọ ó jẹ́ ẹni ìbùkún ju gbogbo èèyàn lọ. Kì yóò sí akọ tàbí abo nínú yín tí yóò yàgàn tàbí nínú ohun ọ̀sìn yín. Olúwa yóò sì gbá àrùn gbogbo kúrò lọ́dọ̀ rẹ, kì yóò sì fi ọ̀kan nínú àrùn búburú Egypt tí ìwọ mọ̀ sí ọ lára, ṣùgbọ́n òun ó fi wọ́n lé ara gbogbo àwọn tí ó kórìíra rẹ. Ìwọ ó sì run gbogbo àwọn èèyàn tí Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ. Ojú rẹ kò gbọdọ̀ ṣàánú fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sin àwọn òrìṣà wọn, nítorí pé ìdẹ̀kùn ni èyí ni yóò jẹ́ fún ọ. Bí ìwọ bá wí ní ọkàn rẹ pé, àwọn orílẹ̀-èdè wọ̀nyí pọ̀ jù mí lọ, báwo ni èmi yóò ṣe lé wọn jáde? Kí ìwọ kí ó má ṣe bẹ̀rù wọn, ṣùgbọ́n kí ìwọ kí ó rántí dáradára ohun tí Olúwa Ọlọ́run rẹ ṣe sí Fáráò àti sí gbogbo Egypt, ìdánwò ńlá tí ojú rẹ rí, àti àmì àti iṣẹ́ ìyanu àti ọwọ́ agbára àti nínà apá tí Olúwa Ọlọ́run rẹ fi mú ọ jáde. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ yóò ṣe sí gbogbo àwọn èèyàn náà, ẹ̀rù ẹni tí ìwọ ń bà. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ èyí tá a wà nínú rẹ̀ tí ó wá sí ìparí lónìí, èyí tá a sì ń palẹ̀mọ́ láti wọnú ọ̀sẹ̀ tuntun lọ pẹ̀lú oore-ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè nípa agbára rẹ̀ pẹ̀lú ìbùkún tó ga jùlọ. Ìbùkún ni fún ẹni náà tí ó fi Olúwa Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tó tayọ.
Ìbùkún ni fún ẹni náà tó fi Olúwa Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tí ó tayọ. Kí ni ọ̀rọ̀ tí ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ní í ṣe pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn? Ìyẹn ni pé kí ni ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run rẹ̀ pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn, òun ní ẹni tó pé kí ni nígbà tó gbẹ́kẹ̀lé Ọlọ́run ní òtítọ́ àti òdodo, ó ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Ẹsẹ̀ Bíbélì wa gùn lónìí, ìròpá náà fún láti lè sọ, ṣùgbọ́n a mú tètè bí ọlọ́ba sì fún wa ní oore ọ̀fẹ́ sí. Ẹsẹ̀ títí dé ẹsẹ̀ 26, tá a bá fa balẹ̀, tá a bá ráyè ká fa balẹ̀ ká, a tún mọ̀ rí àwọn àǹfààní ayọ̀ tó wà nínú nífẹ̀ẹ́ sí ṣíṣe ohun tí ṣe ti Ọlọ́run àti nípa ṣíṣe ohun gbogbo tí ṣe ti ìfẹ́ Ọlọ́run pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tí ó tayọ. Nínú àwọn ẹsẹ̀ Bíbélì, a rí pé a rí kà wípé yóò sì ṣe ẹni nítorí ẹ̀yin fetí sí ìdájọ́ wọ̀nyí, ìyẹn pé nítorí pé ẹ gbọ́, ẹ sì gbà, ó sì ṣe ohun gbogbo tí Ọlọ́run fẹ́, ó wá nínú dùn láti máa ṣe ìfẹ́ Ọlọ́run alààyè. Àwọn ìbùkún wọ̀nyí ni yóò jẹ́ tirẹ̀ ní Olúwa Ọlọ́run rẹ yóò mọ pa, yóò fi fún ọ. Yẹn gẹ́gẹ́ bí àwọn májẹ̀mú ti bá àwọn bàbá wa dá, àwọn bàbá rẹ ní ìran ìṣáájú láti ilẹ̀ wa. Ìdílé ẹnì kọ̀ọ̀kan wa, kò sí májẹ̀mú búburú kan tí Ọlọ́run bá ìran ẹnì kọ̀ọ̀kan dá, àwọn bàbá ìṣáájú ẹnì kọ̀ọ̀kan dá. Májẹ̀mú tó dára ni lórí kọ́ sọ wípé òun dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tògótògó, ṣùgbọ́n nípa àwọn ìdí, nípa àwọn ìgbésẹ̀ kan àbí nípa àwọn ohun kan tí àwọn bàbá ìṣáájú ni tí wọ́n ti gbégbé, tí wọ́n ti ṣe tí ọ̀tọ̀ tí ọ̀yẹ́ tó múlò dùn, ló bàjẹ́ pé ète àti ètò Ọlọ́run kò ṣe kíni, kò fi wá sí ìmúṣẹ, tó jẹ́ pé ogun àbí ègún fi wà nínú ìdílé kọ̀ọ̀kan àbí nínú ìran kọ̀ọ̀kan tó sì ń ja ìran títí di òní, ìyẹn gbogbo ìran kọ̀ọ̀kan. Ṣùgbọ́n fún ẹni tó bá gbọ́, tó bá gbà, tó bá fi ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tó sì ní rírà tọ̀ láti máa ṣe ìfẹ́ Ọlọ́run alààyè, gbogbo ìlérí tọ́lọ́run ṣe fún àwọn bàbá wa ìṣáájú ni tí kálukú ọbẹ̀ sí ọlọ́bẹ̀ sọ pé ọbẹ̀ sí mú wá sí ìmúṣẹ nínú ayé kọ̀ọ̀kan wa. Lára àwọn ìbùkún wọ̀nyí láti gbé rí wípé kí ni májẹ̀mú àti mọ̀ fún ọ àti mọ̀ tí ìbúra fún àwọn bàbá rẹ, òun ó sì fẹ́ ọ, yóò sì bùkún fún ọ, yóò sì mú ọ bí sí, òun ó sì bùkún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, ọkà rẹ àti ọtí wáìnì rẹ. Tàbá ń kà lọ́bẹ̀ àmọ́ lóríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nítorí àkókò wa. So ó rí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló sì kò sí ọ̀kankan tó kù lẹ́yìn nínú àwọn ìbùkún Ọlọ́run. Àtòkò rẹ ni o, àti ọ̀nà rẹ ni o, àti ilé rẹ ni o, ọmọ tó ti lóyún rẹ, àti èyí tó ti lóyún rẹ, àti èyí tó ti bí, àti èyí tó ti kí ni tó mọ̀ bọ́ yóò bí òní bí, gbogbo tí ì ṣe ìdáwọ́lẹ̀ rẹ, èkìsà rẹ gangan tó ti wọ̀, tó wọ̀ mọ́, àyàsọ tó ti wọ̀, tó ti gbó, tó ti di èkìsà tó wọ̀ mọ́ gan, gbogbo ìwọ ìbùkún ni fún. Gbogbo tó ní pátápátá, ògiri ilé rẹ ìbùkún ni fún, páànù ilé rẹ ìbùkún ni fún, kò sí ohun náà tó ìbùkún fún. Ó wá tún sọ kínní kan ní ẹsẹ̀ kẹrin, ìwọ ó jẹ́ ẹni ìbùkún fún ju gbogbo ènìyàn lọ, kì yóò sì sí akọ tàbí abo nínú yín tí yóò yàgàn. Yẹn pé ó jẹ́ alábùkún fún ju gbogbo ènìyàn, nítorí pé kí ni ó jẹ́ ẹni tó nínú dídùn àti ayọ̀ láti máa ṣe ìfẹ́ Ọlọ́run alààyè. Ó jẹ́ létí ọmọ tó gbọ́, tó gbà ìdájọ́ Ọlọ́run àti ìbáwí Ọlọ́run, tó sì kí ni tó sì ń rìn nínú ìlànà rẹ̀. So ìbùkún ni fún ọ, ó jẹ́ alábùkún fún ju gbogbo ènìyàn lọ, kì yóò sí ọkùnrin, kì yóò sí obìnrin tí yóò yàgàn nínú ilé rẹ̀. Kì í ṣe ọkùnrin àti obìnrin nìkan, tẹ́ mọ́ àwọn ohun ọ̀sìn yẹn pé ẹranko tó bá ti fi lé mú tá a sọ pé kò sí àwọn ohun ọ̀sìn kan tí yóò yàgàn, ó túmọ̀ sí pé kí ni iṣẹ́ rẹ̀ gangan kò lè yàgàn. Ohun gbogbo tó ní kò sí èyí tí ó yàgàn nínú rẹ̀, gbogbo ní yóò mọ̀ sí kí ni yóò mọ̀ bí sí. Táni gbogbo yóò mọ̀ bí sí ni pé yóò mọ̀ pọ̀ sí, owó rẹ̀ mọ̀ pọ̀ sí, ọlá rẹ̀ mọ̀ pọ̀ sí, iye ìwọlé jáde yóò mọ̀ pọ̀ sí, iṣẹ́ rẹ̀ yóò mọ̀ gbòòrò sí fún ìbùkún Ọlọ́run alààyè lójoojúmọ́ lọ́jọ́ gbogbo. So ó ń sọ pé mi àti ẹ pé kí ni ayọ̀ ńlá àti èrè ńlá ló ń bẹ nínú tí kí ni fífi Olúwa Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, fi níní inú dídùn àti ayọ̀ àti ìtara láti máa ṣe ìfẹ́ Ọlọ́run nígbà gbogbo àti láti máa gbọ́ràn sí àṣẹ rẹ̀. Kò wá tán síbẹ̀ o, ó ní Olúwa yóò sì gbà kúrò nínú gbogbo tí ń ṣe àwọn àrùn búburú gbogbo, yóò gbá àwọn àrùn búburú, yóò gbá wọn dànù kúrò nínú ayé mi, yóò gbá wọn dànù kúrò nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú ìrìnàjò gbogbo, nínú ayé rẹ̀, nínú iṣẹ́ rẹ̀, nínú ìrìnàjò gbogbo, nínú ìgbò àti gbogbo tí ń ṣe tẹ pátápátá. Kì wá sí yẹn nìkan o, tó bá gbá wọn dànù kúrò tán, gbogbo ẹni tó bá kórìíra mi, gbogbo ẹni tó ń dìtẹ̀ mi, gbogbo ẹni tó gbógun tì mí, àwọn àrùn yẹn ọ̀dọ̀ wọn ni wà lọ sí kíni, yóò lọ kó wọn dà sí. Àwọn àrùn, àwọn àìsàn yẹn, àwọn ogun búburú yẹn, èyí tó ti fi kọlu Egypt yẹn, kò ní jẹ́ kọ̀kọ̀kọ̀ kàn mí. Ṣùgbọ́n àwọn tí wọ́n máa ń bínú mi, tí wọ́n dìtẹ̀ mi, tí wọ́n gbógun, tí wọ́n gbégbèsè bí nípa mi, àwọn yóò lọ fi kíni, yóò lọ mọ fi àìsàn yẹn, yóò lọ mọ fi dá lọ́lá láti mọ fi fogun ja ẹnu kọ̀ọ̀kan wọn. Kò wá tán síbẹ̀ o, ó sọ pé ó ní ìwọ ó sì run gbogbo àwọn èèyàn tí Olúwa Ọlọ́run rẹ yóò fi hàn ọ́. Yẹn àwọn kan bẹ jẹ́ pé kíni, kò sí tàbí ṣùgbọ́n kíkọlù ọkọlù ọ̀ tó run wọn run pátápátá tí ò ní kù síbi kankan.
Gbogbo àwọn tó náà bá sọ pé wo eléyìí parun pátápátá, gẹ́gẹ́ bó sọ fún Sọ́ọ̀lù, ó ní àwọn Amẹ́ríkì yẹn lọ pa gbogbo wọn run, àti èèyàn àti ẹranko gbogbo tí mẹ́bẹ̀ẹ́ ọkọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ ṣẹ́kù. Gẹ́gẹ́ bó ṣe pa Sódómù àti Gòmórà tí òkú kankan, bẹ́ẹ̀ náà ni àwọn tọ́lọ̀ bá fi hàn ọ́ pa àwọn ọ̀run, kò sí nǹkan tí ó ṣe kíni ọwọ́ àgọ́ ọgbọ́n tó tún wí ni. Ohun tó bá wà wò wípé àwọn èèyàn wọ́n ṣe pọ̀ ju, bó ni mo ṣe fẹ́ kojú wọn, bó ni mo ṣe fẹ́ borí wọn? Ó ní fọkànbalẹ̀, mọ́ bẹ̀rù, nítorí pé kíni, òun wà pẹ̀lú mi. Ó ní òun wà pẹ̀lú rẹ láti ṣe kiri, láti borí wọn, kò sí nǹkan kan tí ó ṣe. Rántí gbogbo ọ̀nà tó ti gbà mú ọ kúrò ní ilẹ̀ Egypt. Rántí gbogbo àwọn iṣẹ́ agbára, iṣẹ́ àmì, iṣẹ́ àmì tó ti ṣe fún ọ nígbà tó wà nílẹ̀ Egypt, àtọwọ́ agbára rẹ̀ tó fi mú ọ jáde kúrò níbẹ̀ pẹ̀lú kúrò lóko ẹrú. Rántí gbogbo, tó bá ti lè rántí gbogbo, ọyọ kọ́kọ́ rẹ̀ ti balẹ̀ wípé kíni, àti borí gbogbo àwọn wọ̀nyí, nǹkan kékeré rẹ̀ lọ́dọ̀ wọn, nítorí pé òun wà pẹ̀lú rẹ̀. Kì í ṣe ìwọ ló jagun yẹn, ṣùgbọ́n òun ló jagun. Ó ti tẹ̀ òun nípa òun kàn fi wọn lé lọ́wọ́ láti fi wọn dára tó bá wù ọ́. Ó fi wọn lé mi lọ́wọ́ láti fi wọn dára tó bá wù mí. Kì í ṣe pé bóyá èmi ní jagun, kì í ṣe pé ìwọ ló jagun, òun ní ó sì kíni, ní ó jagun. So bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe lágbára tó, kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan títí ẹni pé gbégbèsè láti kọlù wọn, láti ọ sọ kíni kan, ó ní má sì ṣàánú wọn, má sì lójú àánú wọn. Ẹnikẹ́ni yòówù tọ́lọ̀ bá sọ pé eléyìí ẹni parun ni, parun pátápátá láì sí àánú. Wá tọ́ nígbà tí ó bá ṣàánú wọn, má ṣe nípìn nínú gbogbo tí ń ṣe nǹkan jákujàku, ní ṣe òòṣà tí wọ́n bọ dàbí ohun mìíràn tí wọ́n ṣe tí ọjọ́ ohun tí kò dára. Ẹ má bínú nítorí àkókò wa ni mò ń wò, nítorí pé wọ́n pé dátà lẹ́ ń lò, ìfẹ́ lálẹ́ ní tẹ̀fín bá mi náwó sí dátà àti àkókò tẹ̀ ń fi sí láti máa fa so kò yá tó yẹ kí tó máa dá yín ní agara. So síwájú sí i, láì pé ó tún sọ kiri kan, bí ìwọ bá wí pé ọkàn kan kì yóò sí ní, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 29. Ó ní ìdánwò ńlá tí ojú rẹ rí àti àmì àti iṣẹ́ ìyanu àti ọwọ́ agbára àti nínà apá tí Olúwa Ọlọ́run rẹ fi mú ọ jáde, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ yóò sì ṣe gbogbo àwọn ènìyàn náà ẹ̀rù rẹ, ẹni tí ìwọ ń bẹ̀rù. Yẹn pé ọwọ́ agbára, ọwọ́ ìyanu, ọwọ́ látọ́ náà ni àṣìṣe àmì tó ti ṣe nígbà tí ó wà ní ilẹ̀ Egypt lóko ẹrú ni, òun ni yóò nà láti fi gbà ọ́ lọ́wọ́ gbogbo wọn, láti fi mú ọ borí gbogbo wọn. Ìyẹn pé kí ni, kò sí wàhálà kankan tó ṣe, òun gangan fúnra ẹ̀ ní ó sì kí ni, ní ó jagun fún ọ. Ṣùgbọ́n títí ẹni láti ṣe ohun tó bá béèrè lọ́wọ́ rẹ̀ wípé gbégbèsè báyìí láti lọ kọlu ẹni báyìí, gbégbèsè báyìí láti bẹni báyìí wí, gbèsè báyìí, tó bá sì ní kó bá wí ní kó bá wí, tó bá ní kó kàn kó kàn kó, tó bá ní kó léjì léjì, tó bá ní kó gé orí rẹ̀ dànù, gé orí rẹ̀ dànù, tó bá ní kó pa òun àti ìdílé rẹ̀ run, parun, òun ló ní ọ̀gbọ́dọ̀ pa òun yẹn, òun ló sì ní kó parun. So má sọ wípé àti bí ó sọ pé nínú má bá jiyàn, ìtọ́ bá ní kó ṣe, òun ní kó ṣe kí ni kó ṣe, òun gógó fúnra rẹ̀ ó ti ṣáájú rẹ̀ kó tó pọ́ sọ pé kó gbé gbèsè. So má bẹ̀rù bò ní wọ́n ṣe pọ̀ tó, bò ní wọ́n ṣe lágbára tó, ní fi mọ́ ṣe láàánú fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ pé kí ni, nígbà tó bá yẹ kí wọ́n bẹ́ẹ̀ nìkan, wọ́n àmọ́ kó sọ, ah, kọ́ yóò dàbí àrífín tó pé ẹni tó lọ́jọ́ lórí tó báyìí, ọlọ́jọ́ nígbà tó náà tó wà dó nípa ayé, tó bá sọ pé sọ kọ́ bá wí, bá wí, tẹ́ bá lọ ní kọ́ bá wí, ọjọ́ orí òní kẹta, èyí mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí ogun kó borí wọn, nítorí pé kí ni, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọ́n kọ̀ láti gbé ìgbésẹ̀ pé àwọn ò fẹ́ kéènìyàn kó mú ọ lálàdá, wọn fẹ́ kéènìyàn kó mú ọ lálàrífín. Ọlọ́run sọ pé kó báyàn wí, òun sọ pé ó fẹ́ kéènìyàn nínú Ọlọ́run àti ènìyàn, ta ló jura wọn lọ? Ta ló yẹ kó bẹ̀rù nínú ènìyàn àti Ọlọ́run? Ta ló yẹ kó ṣe kí ni, kó mọ wá ojú rẹ̀ nínú ènìyàn àti Ọlọ́run? Ta ló yẹ kó wá kí ó bu ọ ẹ bẹ́ẹ̀ tí pé kó mọ̀ sí kọ̀yìn sí ọ nínú ènìyàn àti Ọlọ́run? So Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí òun ni wípé kí ni, ayọ̀ lá ń bẹ fún ọ, ìdùnnú lá ń bẹ fún ọ, oríire bẹ fún ọ, níwọ̀n bá tó bá ṣe kí ni, tó ti ń gbọ́, tó ti ń gbà, tó sì fi ayọ̀ àti dídùn pẹ̀lú gbàgbọ́ tó ga tó lẹ́gbẹ́ tó níwọ̀n, pẹ̀lú ìfẹ́ tó tayọ, tó lè tó tayọ, tó lògo jùlọ, tí ò nẹ́tàn nínú, láti mọ fi ṣe ìfẹ́ rẹ̀, láti mọ pa òfin àti àṣẹ, láti mọ rìn nínú ìlànà rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa, táwọn kò ní tá tún wọ lọ́sẹ̀ tuntun mìíràn lọ, Ọlọ́run sọ wípé kí ni, òun ti súre fún wa, òun ti bùkún wa, òun ti rán wa ní rere. Nígbà tá a bá ti tí ẹnì kọ̀ọ̀kan bá ti tẹ́ni tó ṣe kí ni, tó ń gbọ́, tó ń gbà, kò sí tàbí ṣùgbọ́n ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà títayọ, ẹnì kọ̀ọ̀kan máa tayọ, ìbùkún yóò sì máa jẹ́ tiwa nígbà gbogbo, nítorí gbogbo tí ń ṣe tiwa lòun ti súre fún, kò sí ẹnìkan tó tún lè dá wa dúró. Níwọ̀n bàtà bá ti ń gbọ́ràn, tá a sì ń fi àtúndùn sun gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ̀, agbára okun láti máa ṣe ìfẹ́ Ọlọ́run wa nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọlọ́run gbé wọ̀ mí, ó gbé wọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé. O fún ìfinilọ́kànbalẹ̀ tó tún fi mí lọ́kàn láì jẹ́ pé kó yé mi wípé níwọ̀n ìgbà tí mi ò bá ti kúrò nínú ìfẹ́ rẹ, tí mi ò tẹ̀yìn, tí ń sọ̀pàkọ́ sí òfin rẹ, kò sí tàbí ṣùgbọ́n ìbùkún ni fún mi ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni kì yóò sẹ́ni kankan èyí tí ó lè jẹ́ àtakò àbí ìdíwọ́ àbí ìnira fún mi nínú àwọn ìbùkún wọ̀nyí láti mọ rírí wọn lò. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti èmi èyí fún ìfilọ́kàn tó tún fi mí lọ́kàn balẹ̀ nípa ẹ̀kọ́ rẹ láì jẹ́ kó yé mi yégé pé kí ni àní ìbùkún ni fún mi ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni wọ́n súre fún mi, wọ́n sì mọ̀ ṣe, wọ́n sì mọ̀ gbé, wọ́n sì mọ̀ bùkún mi ní gbogbo ọ̀nà. Níwọ̀n bá tí èmi ọba ti sọ pàkọ́ àní sí òfin àti àṣẹ rẹ, àní wọ́n bá tí máa ti jẹ́ elétí ọmọ tó ń gbọ́ tó sì gbà tó sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ nígbà gbogbo pẹ̀lú àtọ́ga pẹ̀lú ìgbàgbọ́ tó gbé. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ọmọ wọn ṣe ẹ mo ṣe pé àní kì yóò sẹ́ni kankan àní tó lè jẹ́ ìyọnu àbí ni àbí ìdíwọ́ fún mi àní láti mọ níta lábòkù fún mi gbogbo ọ̀nà ní gbogbo tí wọ́n máa ṣe nípa ìfẹ́ rẹ àti ìlérí àti ìbùkún rẹ tí wọ́n ti ṣe fún mi. Ògo ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyìn ní fún orúkọ rẹ, ògo ní fún orúkọ rẹ, ìyìn ní fún orúkọ rẹ, ògo ní fún ẹ̀mí ọmọ ìnímọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo, èyí fún dídára rẹ sí mi, èyí tí ó fi fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo pé títèmi ni láti gbọ́ àti láti gbà láti mọ gbé nínú ìfẹ́ rẹ, títí ẹni láti mọ gbé mi ga nígbà gbogbo, wípé láyé kì yóò ṣe ohun kan tí ó lè já mi bọ́ níwọ̀n bá tí a pé kí ni ayọ̀ ńlá àti dídùn pẹ̀lú gbàgbọ́ tó kún fún ìfẹ́ àṣetàn ni mo bá ti ń pa òfin àti àṣẹ rẹ mọ́. Bàbá, mo yìn ọ́ lógo, gbọ́ ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta ní ọ̀kan, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ àtẹ̀gbẹ́ àti tí ó kọ̀ lẹ́gbẹ́ tí kò dùn mọ́ tí ìwọ fi bá mi ṣe ni, èyí fún dára ẹ sí mi rẹ, èyí tí wọ́n mú ayọ̀ mi kú tó sì fi mi lọ́kàn balẹ̀ àyè láti mo sùn láti mọ̀ bùkún mi wípé àdí kò sí ìdíwọ́, kò sí ìdá, kò sí wàhálà, kò sí ìdààmú fún mi níwọ̀n bá tí èmi ṣe kiri tí mo ń fi ayọ̀ àti dúdúdùn àní gba òfin àti àṣẹ rẹ ni, èyí tí mo sì ń ṣe wọn gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Àní ìdààmú kò sí fún mi mọ́, wàhálà kò sí fún mi mọ́, ayọ̀ àti gbéga ògbé ìṣeré tèmi. Olúwa, ògo ní forúkọ bàbá mi mọ́. Mo yìn ọ́ bàbá mi mọ́, ògo ní forúkọ rẹ. Mo yìn ọ́ atóbi ọmọ sọ pé ògo ní forúkọ rẹ. Mo yìn ọ́ mẹ́ta lọ́kàn, mo sọ pé ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà ọmọ ṣó, ní gbogbo ọ̀nà ìyìn ní fún ọ, ní gbogbo ọ̀nà ògo ní fún ọ, ní gbogbo ọ̀nà ìyìn ní fún ọ, ní gbogbo ọ̀nà ògo ní fún ọ, títí lè bí ọmọ sí mọ̀ gbórúkọ fún dídára rẹ sí ibi nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù. Bàbá, gba ọpẹ́, Olúwa, gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àwọn àṣẹ ìbùkún tí wọ́n ti rán sínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, fún gbogbo àwọn ire àti májẹ̀mú ìbùkún ni èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí mú wá sí mo ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó ti mú mi gbọ́. Ìjẹ́ pé bí mo ti ń jáde nínú ọ̀sẹ̀ yìí tí mo wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú ọ̀rọ̀ fàtà agbára rẹ ni, ògo tó ga tó ga tó lè pé tí wọ́n ó tún dìrọ̀ fún láti mọ ibi láti àkókò rẹ̀ ní gbogbo ọ̀nà. Mo jẹ́ ní tí a pé gbogbo yọ bẹ̀rẹ̀ sí ní rí tògótògó nínú ògo tó ga jùlọ. Bá gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé, bá gba ọpẹ́ àti èmi. O ṣé ológojọ, gba ọpẹ́ àti èmi. O ṣé mẹ́ta ní ọ̀kan, gba ọpẹ́ àti èmi. Èyí fún gbogbo májẹ̀mú bùkún rẹ̀ àti ire bùkún rẹ̀ ni àṣẹ àtagbọ́rọ̀ rẹ̀ àyè tí o ti fi rẹ̀ múlẹ̀ ayé mi, èyí tó ti fún àwọn tó ti fi tó ti gbè sínú ayé mi, èyí tó ti fi rẹ̀ múlẹ̀ tó ti mú àṣẹ rẹ̀ sínú ayé mi kọ́ bá gbogbo. Ìjẹ́ pé kí ni kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe jáde irú ọ̀sẹ̀ tí mo wọ̀ lọ́sẹ̀ mi lọ, ògo rẹ̀, ẹwà rẹ̀ tóbi àdó ó bẹ́ ó ti di rí fún inú ayé mi pátá, ó ti di rí inú ayé mi pátá fún gbogbo ìdílé báyìí, àdó ti di rí ayé mi pátá gbogbo ẹ̀ sàn àní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó ga tẹ́lẹ̀ gbé tó lójú wọn, àní gbogbo náà jáde gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo nínú àjò gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe. Ó ṣiṣẹ́ bàbá mi mímọ́ alájùlọ, alọ́run àjùlọ, Ọlọ́run olóore fẹ́jọ, gba ọpẹ́ àti mi. Mo ṣe ẹlẹ́rù ní ológo dídá, ẹlẹ́rù olóore fẹ́jọ, gba ọpẹ́ àti mi. Ní gbogbo rẹ̀ mo yìn ọ́, àní gbogbo rẹ̀ mo gbórúkọ ẹ̀ga, ní gbogbo rẹ̀ mo fọpẹ́ fún ọ, ní gbogbo rẹ̀ mo fìyìn fún ọ. O ṣé o àtìlẹ́yìn òtítọ́ tí kì í tí lójú tí kì í jánu kulẹ̀. Bàbá, fún gbogbo àwọn èrè ayọ̀ ni, àti fún gbogbo àwọn bùkún ni, àti fún gbogbo àwọn àṣẹ ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí tí wọ́n ti fi rẹ̀ múlẹ̀ ibi tó sì lápẹ̀lú ẹ̀ tó sì gbilẹ̀ lọ. Ìjẹ́pẹ́ tàbí ṣùgbọ́n kò sí mọ́ àdìbòjẹ́ tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó dàbí láti àkókò lọ, àìní gbogbo ọ̀nà àlábà kùtùkùtù. Òṣìṣẹ́ bàbá mi, òṣìṣẹ́ olóyà, òṣìṣẹ́ olórí fẹjọ́, ìyìn àtògo ní fún kẹmẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, wípé ní gbogbo ọ̀nà, ìtorí wípé ó fi àyè gbà mí láti lè ní ìgbàgbọ́ tó jinlẹ̀ tó gbòòrò nínú rẹ, láti lè ní ìtara sí ìfẹ́ rẹ, láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Mo jẹ́ ẹni tó ń bí ògo lọ́pọ̀lọpọ̀. Mo jẹ́ ẹni tó ń gbòòrò nínú ògo lọ́pọ̀lọpọ̀. Mo jẹ́ ẹni tó ń gbàre láti ibi gbogbo wá, ní gúúsù, ní àríwá, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, àní gbogbo lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ìrere mi pẹ̀lú ògo tó ga, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Ìnira, ìdíwọ́, ìdènà kò sí fún mọ́. Òṣì, ìṣẹ́, ìpọ́njú, gbèsè, àní àlẹ́ àbá àfàtò kò tún sí lọ́rọ̀ mi mọ́. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, mo yìn ọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Mẹ́ta lọ́kan, mo yìn ọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ó fún àṣepé tó ga tó lògùn tí wọ́n ṣe nínú ayé mi. Wípé pé ní ayé mi ọbọ̀ pátápátá lọ́gbọ́n tí jẹ́ òṣì, ìbànújẹ́, ìpọ́njú, ìnira, àlẹ́ àbàfà tó ìpọ́njú pátá, gbogbo ògo ní forúkọ bàbá mi mọ́. Wípé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni Olúwa, àní bí èmi ṣe ń tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ rẹ ni, àní bí èmi ṣe ń tẹ̀síwájú nínú gbígbẹ́kẹ̀lé gbàgbọ́ nínú rẹ, àní nínú ìfẹ́ rẹ ni, ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ń jẹ́ ire, ayọ̀, àlàáfíà, ìgbéga, gbogbo ìṣúná gbogbo láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, láti ọwọ́ ènìyàn gbogbo, àbọ̀bẹ̀rẹ̀ sí ní rí wọn bá ní orúkọ Jésù. Àní àbẹ̀rẹ̀ sí kó lé ní orúkọ Jésù. Àní bọ̀bẹ̀rẹ̀ sí gbà ní orúkọ Jésù. Nínú ògo tó ga tán, àní bọ̀bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Àní ògo tó bọ̀bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀. Nínú ògo tó bọ̀bẹ̀rẹ̀ sí ní tayọ. Àní ògo tó bọ̀bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Àní bọ̀bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lògo tẹ́lẹ̀ gbé tó lè wọ̀n lọ́pọ̀lọpọ̀ ní ọ̀tún ní ọ̀tún, láì mú ní àkàndá, láì mú àkàndá ní àìláì sí ìpọ́njú kankan ní orúkọ Jésù. Ògo ní forúkọ rẹ. Gbogbo rẹ pátá gbogbo pẹ̀lú ayọ̀ tó ga jùlọ, pẹ̀lú ògo tó ga jùlọ, pẹ̀lú ìbùkún tó ga jùlọ, àdó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìwọlé, ìjáde mi, ìrìnàjò gbogbo ó bẹ̀rẹ̀ sí já sí ìbùkún nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ òjòjọ́ mi, àní gbogbo ìdáhùn pátá, gbogbo tí ń ṣe èrò pátá, ìbùkún àyànfẹ́ àdó bẹ̀rẹ̀ sí já sí fún mi pẹ̀lú ògo tó ga tẹ́lẹ̀ pẹ́tẹ́. O ṣé bàbá mi mọ́ ní gbogbo ọ̀nà, àní mo dẹni tó ń pọ̀ ní ògo àti ìgbéga níṣẹ́ nínú gbogbo tí a máa ṣe. Olúwa ò mọ̀ ṣé bàbá mi mọ́. Mo dẹni tó ń gbòòrò, tó gbẹ nínú ògo, tó ń pọ̀ nínú ògo gíga tó. Olúwa ó ṣe, ìyìn ní forúkọ rẹ. Nítorí pé agbára rẹ ni, àṣẹ rẹ ni, àìtítóbi rẹ ni, ìwà láàyè rẹ ni. O ṣé Ọlọ́run yanu, o ṣé olóore ọ̀fẹ́ jọ, o ṣé ológo jùlọ ní gbogbo ọ̀nà ìyìn yọ, ní gbogbo ọ̀nà ògo yọ, ní gbogbo ọ̀nà ìyìn yọ, ní gbogbo ọ̀nà ògo yọ, títí ayé lè bí ọmọ yìí yọ. Àti mọ̀ ń gbórúkọ àfúndà lórí mi, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, mo béèrè fún àánú Ọlọ́run. Kí ni tí mo ní mo fẹ́ sọ? Kò sí ju pé kí n béèrè fún àánú lọ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, èmi ò ríra mi ní ẹni mímọ́, èmi ò sì ríra mi ní ẹni pípé níwájú rẹ. Níwájú rẹ Ọlọ́run nìkan ṣoṣo, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ojoojúmọ́ mo sì ń ṣe búburú, mo sì ń dẹ́ṣẹ̀ níwájú rẹ. So ohun kan tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nítorí ògo àti ìyìn lógo rẹ. Wá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run, àní mi ò ní ohun kan tí mo ní sọ ju pé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi nínú gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù. Àwáwí kí lèmi ní tí mo fẹ́ ṣe níwájú rẹ? Ọlọ́run, àní ní gbogbo ọ̀nà àní nígbà jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú rẹ. Nígbà gbogbo lèmi ṣe búburú, èmi ṣe àdára níwájú rẹ. Ọlọ́run, èmi ò fẹ́ mọ̀, àní gbogbo, àní mo sábà mọ̀ pé kí ni, èmi jẹ́lẹ́ṣẹ̀ níwájú rẹ. Ibi tí wọ́n gbà ṣe lọ́kọ́ ni kọ́kọ́, àní mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ. Ohun tí mo ní sọ nípa bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ ní orúkọ Jésù Kristi. Àyè tó pé ìwọ Ọlọ́run ara èmi ò rí ibi tí mo gbé, tí mo fẹ́ sọ pé mo jẹ́ mímọ́ níwájú rẹ. Èmi ò rí ibi tí mo fẹ́ tọ́ka tí mo sọ pé mo fi pé níwájú rẹ. Ètò pé kìnìún lẹ́yìn rẹ ẹni pípé kan kò sí, lẹ́yìn rẹ olóòótọ́ kan kò sí, lẹ́yìn rẹ olóríire ẹni rere kan kò sí. Ìdí mo sì tẹnumọ́ pé kìnìún Olúwa, ohun kan tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo mi kíbi tó ti gbé ẹ̀ṣẹ̀ tí mo ṣe bàbá, dárí gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nítorí ògo àti ìlógo rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù. Ẹ̀yà sọ mi di mímọ́ nínú rẹ fún ògo àti ìlógo, sọ mi di mímọ́ nínú rẹ ní orúkọ, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ṣé bàbá, nítorí pé èyí ti rí ògo ṣe yìí láṣẹ pé fún mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ayérayé, wá túbọ̀ mọ́ ṣe fún mi ní ọ̀tun. Pàápàá jùlọ bí wọ́n ṣe ń jáde lọ́sẹ̀ tí mo tún wọ́n lọ́sẹ̀ tuntun lọ. Olúwa túbọ̀ ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju tàtẹ̀yìnwá lọ, kó tún ta ju tàtẹ̀yìnwá lọ. Gbọ́, ojoojúmọ́ ni a nídìí ìrìbọmi ìwẹ̀nùmọ́ láti máa jẹ́ mímọ́ nígbà gbogbo. Ìdí pé nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí láti gbé di tuntun lójoojúmọ́. Bá a ṣe ń wẹ̀ ní ojoojúmọ́ yẹn, tẹ́pẹ́ ẹlòmíì ẹ̀ẹ̀mẹ́ta àbí ẹ̀ẹ̀mẹrin àbí ẹ̀ẹ̀márùn lójúmọ́ gan ní wẹ̀. Nítorí kí ni? Nítorí àlàáfíà ara, nítorí àti lè mọ jẹ́ àti lè mọ́ mọ́ ni. Bẹ́ẹ̀ náà ni nípa ti tẹ̀mí, ẹ̀jẹ̀ Jésù Kristi ó gbọ́dọ̀ jẹ́ ohun tá a gbọ́dọ̀ mọ wẹ̀ nínú rẹ̀ láì sinmi àṣà, nítorí pé nípa sínú àti lè jẹ́ mímọ́ pátápátá. Ìjẹ́ pé kì yóò sí gbogbo ẹ̀sùn kan èyí tí a lè mọ̀ kà sí ẹnu wa lọ́rùn àbí tí a lè mọ̀ kójọ nípa tiwa láti mọ̀ fi dá wa lẹ́bi tí ó lè borí wa. Nítorí pé kò sẹ́ni tó mọ ibi tó kù sí. Ọgbọ́n tí onísàmì sọ ni, ó ní wádìí mi kò sì rídìí mi, kò sì dájọ́ mi. Kí nìdí? Ìyẹn ni pé kí ni, kò mọ ibi tóun gangan kù sí.
Kò sẹ́ni tó lè mọ ibi tó kù sí, ṣùgbọ́n nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí yóò dì mí pátá. Gbogbo tí yẹn bá kù sí, ẹ̀jẹ̀ Jésù yóò sì kíni, yóò mọ fàánú gbàyàn. Ọgbọ́n tó wí ni ó ní bí àwa tilẹ̀ ṣẹ̀, ṣùgbọ́n àwa ní ẹ̀bí ẹ̀ tí pé ẹ̀dì kan tó kú fún wa, tó ń fi ìrora ké, tó ń bẹ̀bẹ̀ fún wa lọ́sàn àti ní òru, ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ṣùgbọ́n kì í ṣe tó pé kí ni àwọn kankan bẹ tá a mọ̀ ṣe táwọn ọmọ wò pé nǹkan tó dáa jẹ́ pé kò sì dára, ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ Jésù Kristi láti mọ jẹ́ mímọ́, láti mọ bọ́ọ̀lù gbòtì ṣe ìdálẹ́bi, so kò ní fún Sátánì àti àwọn ẹni bí ẹni búburú láàyè láti lè jàre wá níbikíbi tí wọ́n bá gbà yọ sí wa. Yóò àtúmọ̀ fẹ́ni kókó wa ní okun àtagbọ́rọ̀ tún láti mọ tán, láti mọ lékèsà lójoojúmọ́, pàápàá jù láti mọ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ṣe, láti mọ gba ìdarí ọ̀tun àti tọ́ni ọ̀tun lójoojúmọ́, láti jẹ́ni tó ṣe kíni tí ọmọ jẹ́ni tí ọmọ ṣòwò wúrí àti tara níwájú Ọlọ́run nígbà gbogbo, èyí tí ògo sì mọ jẹ́ tó lè nígbà gbogbo. So ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì lóòrèlóòrè láti mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, gẹ́gẹ́ bó ti ṣe pàtàkì láti mọ sọ pé Olúwa fún mi lóúnjẹ ọjọ́ mi lójoojúmọ́ ni, bẹ́ẹ̀ náà ló ṣe ṣe pàtàkì láti mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ayé wa lójoojúmọ́ níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ wípé kí ni mi ní gbogbo pa gbogbo òfin Ọlọ́run mọ́ kò sí mbẹ́. Òòrí ọkùnrin ni tó sọ pé òun ti pa gbogbo òfin mọ́, bó ti Jésù sọ fún nígbà tó ní pa gbogbo òfin mọ́ tán, ó ní yọ sàn, yóò rọrùn fún ìbáka abẹ́rẹ́ láti wojú ìbákasẹ àbí òwú láti wojú ìbákasẹ ojú ìjọba ẹjọ́ Ọlọ́run láti wọ ìjọba ọ̀run lọ. Ìdí ìtò pé kí ni ó pa gbogbo òfin mọ́ lóòótọ́, ṣùgbọ́n ohun kan bí títà béèrè lọ́wọ́ rẹ̀ tí Jésù béèrè lọ́wọ́ rẹ̀ tí kò lè ṣe, kò sí bá ṣe fẹ́ ṣe nípa ẹ̀jẹ̀ Jésù Kristi láti lè máa jẹ́ mímọ́ lójoojúmọ́. So o nídìí rẹ̀, mo nídìí rẹ̀, kò sẹ́ni tó nídìí ìwẹ̀nùmọ́ yẹn lójoojúmọ́, nítorí pé òun ni ó máa kó wa yọ lórí gbogbo pẹ́ńpápẹ́ Sátánì àtàríkìrìkì Sátánì. Òun ni ó máa mú wa pọ̀ ní ìmọ̀, ní òye àti ìmísí Ọlọ́run nígbà gbogbo, láti lè mọ ní òye nípa ohun tọ́lọ́run fẹ́ àti láti mọ ṣe nǹkan tọ́lọ́run fẹ́, láti mọ lè kùnà, láti lè mọ rántí gbogbo tí ń ṣe ìlànà Ọlọ́run lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ju tàtẹ̀ wá ṣe fún mi. Pàápàá jù bí ó sì jáde ní ọ̀sẹ̀ tó mọ̀ tó wọ ọ̀sẹ̀ tuntun lọ, àní kí n tún lè pọ̀ ní ẹ̀rí tó lógo jùlọ ju tàwọn ọ̀sẹ̀ tí ó tún mọ̀ tí ń lò bọ̀ lọ. Bàbá, àní ìrìbọ ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù ṣe fún bàtà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ẹ̀rí bí ọkàn rẹ, ìdùnnú, àwòrí, ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Gbogbo ìkórajọpọ̀ ẹ̀sùn àti àwọn ìbéèrè tí pé àkọsílẹ̀ bí nípa mi, àtẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àtẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti pépè àti àti gbogbo agbára wọn, kí wọ́n di pé parẹ́ yẹn, kí wọ́n di alágbára lórí ayé àti ogun tí ṣe tèmi. Gbogbo tí ṣe Sátánì àtàrí kéréke àtijọba àti gbogbo àwọn níbi búburú, agbára búburú gbogbo pátá, àní jútà tí wọ́n lọ, kí wọ́n tún wọnú ọ̀gbun ẹ̀wọ̀n ìgbèkùn wọn lọ, jútà tí wọ́n lọ, kí wọ́n fún pa síbẹ̀, àní kí wọ́n má ṣe rántí ara wọn jẹ́, kí wọ́n lè rántí èmi àti ohunkóhun ṣe tèmi láti máa gbé ìgbésẹ̀ mi kankan mọ́. Nígbà gbogbo ayé mi àdìkọ́mọdé wíwádìí láìsí mìíràn sáré ibi gbogbo àbí tá a bá ti rí ohun àìmọ́, ohun àdára pẹ̀lú ayé mi, kọ́mọdé fa túgbòtúgbògbò, àìkósìmọ̀dé fífọ̀ dàrú kọ́ ẹ̀mí túgbòtúgbò, àìkósìmọ̀dé jòrò tó bá ọ̀kọ́kọ́ ní gbogbo tí ń ṣe tó àti èsì fẹ́ràn kọ́mọ̀sì kùnú ayé mi mọ́, àìkọ́mọ̀sì rẹ̀ nínú ayé mọ́ láì àti láíláí. Ní gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ ìtọ́da tó tóbi jọ, tó lẹ́gbẹ́ tó dojú wọn, tí ń mọ́lẹ̀ sí lójoojúmọ́, tí ń dùn sí lójoojúmọ́, tó tún wà lágbára sí lójoojúmọ́, fún ògo àti lógo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè, ìbílẹ̀, ìdílé, ẹbí, ará kọ̀ọ̀kan, àní ibi yòókù kò wù kí ilé wa ṣe àti orílẹ̀-èdè tí mo rí àti orílẹ̀-èdè tí mo lè dé ni, fún ògo àti lógo, kí ẹ̀rí tó lógo jọ kọ́ mọ gbẹnu gbogbo àwọn ènìyàn, orin ọpẹ́, orin ìyìn, àdìkósì mọ gbẹnu gbogbo èèyàn, ìjẹ́ pé yóò mọ mi gbogbo àgbáyé tí gbogbo ìjọba sáà yóò sì mọ pa lójoojúmọ́. Àní ipa ìrìbọn mi wẹ̀rí mọ̀tò lórí ẹ̀jẹ̀ Jésù Kristi ni àyèrè àìtúbọ̀ dá mi láre kí mọ̀ jẹ́ ìdáláre, àtúbọ̀ dá mi láre nígbà gbogbo gbogbo níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe ní gbogbo ọ̀nà mi. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀nà, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bí ọkọ̀ lọ, kí má ṣe jẹ́ ajú ọ̀nà tí kì í kú, tí òun gẹ́gẹ́ fúnra rẹ̀, àní tí kì í kú òròjú kan náà tí gbogbo yóò sì lọ tán, tí gbogbo yóò dé, ṣùgbọ́n tó wọn ò ní kú, tó wọn jẹ̀rà sí ojú kan náà. Àní nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó lórí ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run, àánú, oore ọ̀fẹ́, ojúre, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo, kí tó àmọ́ rí gbàjọ àti máa lọ láti mọ pọ̀ ní ògo àti oríire àti ṣeré gbogbo ẹ̀rí tó lógo tó ga jọ kó tó àmọ́ jẹ́ tèmi, jẹ́ tèmi àti máa lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ tí Jésù Kristi. Ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Àní ju tí àtẹ̀yìnwá lọ, o bí wọ́n ṣe palẹ̀ bá jẹ́ ẹ̀dùn ọ̀sùn tó mọ̀ tó wọn lọ́sọ̀ tún mi lọ. Ìrìbọmi ìwẹ̀ mọ̀ tó ní ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣe fún mi. Ẹ̀jẹ̀ tí kò lábọ̀, tí kò lábọ̀, àti kò ìdíbàjẹ́ láìláì ni, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ bàjẹ́ tó bá gbọ́n bàjẹ́ mi gbáre jẹ́, ẹ̀jẹ̀ tí kò sí wà tuntun mìíràn tí ó tún borí ọ̀ tó tún náà tó tún náà fọ̀ tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀ ni. Bàbá àìrí mò ń tẹnu mọ́, ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣe ìrọ̀ àmọ́ ṣe ìwẹ̀ mọ́ tó fún mi lójú ṣe àmọ́ ṣe ìrọ̀ àmọ́ ṣe ìwẹ̀ ìrìbọmi Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún ẹ ní orúkọ Jésù ní ọ̀tún jà tí wàá lọ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀yá kí n máa jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run rẹ̀, ohun àmúyẹ̀gàn fún Ọlọ́run, àwòkọ́ṣe rere fún Ọlọ́run, àìní ẹni bí ọkàn rẹ ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo rẹ̀, ní gbogbo ọjọ́ àṣẹ, ní gbogbo iṣẹ́ gbogbo wa ní orúkọ Jésù Kristi. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ bí àwọn ẹ̀sùn gbogbo tá à ń kójọ nípa ti èmi ni àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ àti gbogbo òṣà àti pàrọ̀ àdàgbára àti pẹ́ gbogbo ẹ̀yà kí wo di pé parí, kí wo di ohun tí kò sì mọ́, àìkí wo di pé parí, kí wo di ohun tí kò sì mọ́. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní òròdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá mi bí mo ti ẹ̀ tó mọ̀ wọ́n lọ́sẹ̀ tó lọ ni gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe àwọn agbára bíi agbára búburú, àwọn gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ ni ọ̀yá àti àwọn àti gbogbo agbára pàrọ̀ gbogbo Júdà tí wọ́n lọ, ọ̀yá kí wọ́n tún wọ sínú ọ̀gbun ìgbèkùn wọn lọ Júdà tí wọ́n lọ sẹ́, àìkí wọ́n tún wọnú ọ̀gbun ìgbèkùn tó tún Júdà tí wọ́n lọ ní orúkọ Jésù, àìkí wọ́n fún pa síbẹ̀ pátá kò yẹ pé wọ́n mọ̀ lè rántí ara wọn débi wọ́n lè rántí bàbá kò sì láti lè gbé ìgbésẹ̀ bí kankan mọ́. Àìríbọmi wẹ̀ mọ́tò ní ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ ṣe fún ní ọ̀tún àti wọn lọ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni àní ayé mi ọ̀yà àníkọ́bọ̀ wádìí rẹ̀ nígbà gbogbo, àníkó sì mọ rídìí ayé mi nígbà gbogbo, ní gbogbo ọ̀nà mo wádìí mi nígbà gbogbo, kò sì mọ rídìí ayé mi gbogbo láì kò sí mi kankan. Gbogbo nǹkan tó bá ti rí ayé mi tí èsì fẹ́, tí èfògùn fún ẹ, tí ìnáwó lóṣù sí ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ́kọ́ tẹ́mẹ́ kọ́ tẹ́mẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀ bó ti kàdà bó lóṣù mi sí àmọ́ fatu kó ayé mi ya kó mọ fọ dànù kó ayé mi, mọ fatu kó ayé mi kọ́ mi fọ níwájú mi kò sì mọ dànù sọ kò sì mọ jọ̀rọ̀ tuntun pápá ayé mi kọ́ mọ jẹ́ mi fún wàásù lógo rẹ̀ sẹ́ ayé mi kọ́ mọ jẹ́ mọ́ fún wàásù rẹ̀ ní gbogbo nǹkan mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó ga tó dára tó lẹ́gbẹ́ tó lóbọ̀ tó dákàwé fún ògo àti lógo rẹ̀ èyí tó mọ́lẹ̀ tó ń gbòòrò tó tún lágbára sí lójoojúmọ́ tẹ́nìkan ló lè pa, tẹ́nìkan ló lè bàjẹ́, tẹ́nìkan ló lè dá gbogbo ẹgbẹ́ gbé pamọ́ àìtí ẹ̀kẹ́ kò lè sọ dòbú lálá àìní orúkọ tó fún ògo àti lógo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àdúgbò, agbègbè, àdúlé, àgbolé, àgbẹ̀bí, ará àdúgbò, orílẹ̀-èdè gbogbo ibi tẹ̀sẹ̀ mi tẹ̀sẹ̀ mi ló tẹ̀. Ìjẹ́ pé ẹ̀rí tó lógo yóò mọ̀ gbẹnu gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìjẹ́ pé orin ìyìn, orin ògo sí Ọlọ́run láìnú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí àìní ọmọ mi gbogbo orílẹ̀ àgbáyé pátá, gbogbo tí gbogbo tí ìjọba sáyé yóò ti mọ owó, yóò mọ fàyà, yóò sì mọ panu pátá ju àtiwá ní orúkọ ti Jésù Kristi nípa ìrìbọ ìwẹ̀ mọ́tò ní ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá mi mọ́ ju àtiwá ní orúkọ ti Jésù Kristi látúbọ̀ dá mi láì àtiwá lọ ní kí wọ́n dára ìgbà àtiwá lọ jẹ́ kí mo pọ̀ ní dára àtiwá lọ àní gbogbo ọ̀tún bọ̀ mọ́ dá mi láre iṣẹ́ nínú gbogbo tí wọ́n bá ṣe níwájú èèyàn gbogbo ní gbogbo ọ̀nà gbogbo nídàá ní gbogbo àní ní orúkọ Jésù yà kí ìbò mọ̀ sí ti ọjọ́ bọ̀ ọ̀run náà ìjọba kọ́ mọ̀ sí bọ́sọ̀ mẹ́lọ àní kí mọ̀ sí jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì bọ́ kọ̀rọ̀ kí mọ̀ sí jẹ́ sáńpọ̀ tó ń júwo ojú ọ̀nà fún ẹ̀sùn tó ń gẹ̀ kí kóró jọ tí mọ̀ jẹ́ra síbi tó wà bàbá àìrípa ìrìbọn ìwé mọ́tò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rere, ọ̀nà rere rere àti àtìlẹ́yìn àti gbéga àti tí ènìyàn gbogbo ọ̀yà kí túbọ̀ rí gbà pẹ̀lú ògo tó ga jù àtiwá lọ, àti kí túbọ̀ rí gbà pẹ̀lú àtìlẹ́yìn pẹ̀lú ìrànlọ́wọ́ tó ga jù lọ, àti kí túbọ̀ rí gbà pẹ̀lú ògo tó ga jù lọ àti àtiwá lọ láti bí gbogbo àti kí túbọ̀ rí gbà jù àtiwá ní orúkọ ti Jésù Kristi àní ní ògo, ní ọlá, ní ọ̀rọ̀, ní ìgbà gbogbo ọ̀yà kí mọ pọ̀ ṣe àti kí mọ tayọ sí kí túbọ̀ lékè sí àtiwá gbogbo àti òfin jẹ́ lọ ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo lọ́pọ̀lọpọ̀ jù àtiwá lọ ọpẹ́ àti mi níwájú rẹ kó tó wá sinra kó tó wá gbòòrò àti wá ní orúkọ Jésù Kristi àní ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo ní ọjọ́ gbogbo àní kí iṣẹ́ àti èmi àti èmi àti gbogbo ìsìnkú àkàbọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ àti gbogbo agbára àṣẹ àti ọ̀rọ̀ rẹ tó fi gbó kí ọjọ́ kọ́mọ yẹn tuntun kọ́mọ farahàn ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀ ó ṣe bàbá mi tó pọ̀ ṣe ògo òyìn láti pẹ́ ní fún orúkọ rẹ mọ́ yẹn. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run kọ́nù mi lódìdí tí gbogbo agbára tí kò sí ròyìn ní mọ̀ jò láì sinmi àti ní àṣàlẹ̀ ní ọ̀tún kí tún jẹ́ agbára kí tún pọ̀ sí ní agbára Ọlọ́run àti nínú Jésù Kristi ju tàtí wá lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Kọ́ má ṣe ṣe ohun kan tí yóò mú kó sú mi kó rẹ̀ mi láti mọ pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́ àyìn láti mọ nínú dídùn àti ayọ̀ láti mọ ṣe ìfẹ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lókà, tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́, tí kò sí ròyìn ni àní kóòlù mi àkóso kó mọ̀ jòdò dídì, kóòlù mi àkóso mọ̀ jòdò dídì, àní kóòlù mi kò sí mọ̀ jòdò dídì lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀rọ̀ àìkí tún jẹ́ agbára kí tún pọ̀ sí ní agbára ju àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi tí gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi, èyí tó wà nínú kú àtàjíde Jésù Kristi, èyí tó wà nínú orúkọ Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí gbogbo agbára ìtọ́nà fi ń jọ́lọ̀ ní gbogbo ọ̀nà àṣẹ tó jẹ́ fún agbára tó tóbi jọ tí kò dákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò sùn lọ́mìnira lẹ́yìn rẹ̀ ni ní orúkọ ti Jésù Kristi. Àní kó má ṣe ṣe ohun kan, àbí kó má ṣe ṣe ẹni kan, àbí kó má ṣe sí ìkan náà àní tí ó bomi sọ di ẹ tí ó tóbi tí ó mú kọ́ rẹ̀ mi kó sùn mi, àní kó sùn mi, àní láti mọ gbọ́ ohun tí ṣe wọn rẹ̀, láti mọ ṣe ìfẹ́ Ọlọ́run rẹ̀, láti mọ nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ pa òfin àṣẹ mọ́, láti mọ ní ayọ̀ àti dúdú, àní láti mọ ṣe ohun gbogbo tí ṣe ìfẹ́ Ọlọ́run rẹ̀ gẹ́gẹ́ bó tàbí bó ṣe gẹ́gẹ́ bó tọ́ gẹ́gẹ́ bó ṣe wọ Ọlọ́run rẹ̀, èyí tí ògo yóò sì mọ jẹ́ sọ́nà pátá. Ìyẹn mo pàṣẹ yà kúrò mi lódìdí mọ̀ jòdìdí, ìdí mọ̀ kúrò mi lódìdí mọ̀ jòdìdí, ìdí mọ̀ kúrò mi lódìdí mọ̀ jòdìdí tí gbogbo agbára ayàtọ̀ tó wà ní káwọn Jésù Kristi ní gbogbo ọ̀nà ẹ̀yà kúrò kò sì mọ̀ jò ní orúkọ ti Jésù Kristi. Gbogbo àdúrà, agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀kọ́nù mi lójijì ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò ṣe ròyìn tán, tí kò ṣe wó tán, tí kò lákàwé, kò sì gbọ́jọ láì sinmi àti ní àṣàrẹ̀ kí tó wá pọ̀ sí Kí tún jálágbára sí ní ọ̀pọ̀lọpọ̀ ju ti àtẹ̀yìnwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi, èyí tó wà nínú ikú àtàjíǹde rẹ̀, èyí tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, èyí tó wà nínú orúkọ rẹ̀, àti gbogbo agbára tó fi ń jọ̀rọ̀ jẹ́ pé lẹ́yìn òun náà tuntun ni Ọlọ́run ni. Ọ̀yá nígbà gbogbo, ọ̀yá kọ́ọ̀lù mi kò sì mọ́jọ́ lódìdí ní gbogbo ọ̀nà, gbogbo ire ìbùkún ni, àṣẹ ọ̀rọ̀ ìbùkún àti májẹ̀mú ìbùkún ni nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ ju ìwòye àti fojúsùn mi lọ, àti bó ṣe lè gbọ́ lọ, àti bó ṣe mọ̀ ọ́ rò lọ. Ọ̀yá kó bẹ̀ sí wá sí mi ṣe lẹ́yìn mẹ́ àdúrà rẹ̀ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tí kò sóró, tí kò dẹ̀gbẹ́, tí kò nákàwé, tí kò ní òtún wọn ṣe, èyí tí ẹnikẹ́ni ò lè wò tán, ẹ̀yà kóòlù mi kò sí mọ́ òjò dídí. Àìkí tún wá pọ̀ sínú agbára àti wá lọ, kí tún jẹ́ agbára ní ọ̀tún àti wá lọ, àìnínú Ọlọ́run alààyè nínú Jésù Kristi, ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga tó gbẹ tó lè gbé tó lè tún wọn, àìtí ayé àtọ̀run tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ rẹ̀ ni, àyè tó wà nínú ẹ̀jẹ̀ ikú àti ẹ̀jẹ̀ rẹ̀ ni, àti gbogbo agbára tó lè fi jọ́ lọ́run jẹ́ pé lẹ́yìn òun náà sùn lọ́nà kò sọ́nà kan níbi kankan mọ́ ni. Ọ̀yà pọ̀ kúnnù mi lójijì kò sì mọ́ jòdì ní ẹ̀mí àtàgbọ́ Ọlọ́run alààyè, kúnnù mi kò sì mọ́ jòdì ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọ̀nà, àyà gbogbo tí í ṣe àwọn èrè ìbùkún ni, àti gbogbo àwọn májẹ̀mú ìbùkún ni, gbogbo àwọn àṣẹ ọ̀rọ̀ ìbùkún ni, èyí tọ́lọ̀ ti bú ètì mi gbọ́ ni, àyè tó ti bú ètì mi ká nípa nínú ọ̀rọ̀ ẹ̀ lórúkọ tí kò bẹ̀ sí fa àwọn ayé báyìí, àkọ́ bẹ̀ ṣe nínú ayé báyìí, àkọ́ bẹ̀ sí wá sí mi ṣe báyìí, àkọ́ bẹ̀ sí fa àwọn iṣẹ́ ọ̀sẹ̀ oṣù ọjọ́ mi gẹ́gẹ́ bí oṣù gẹ́gẹ́ bí a ṣe tò sílẹ̀ àti títí dé àìrí ẹsẹ̀ tó parí àìrí àkọ́ bẹ̀ sí fa àwọn ayé báyìí, àkọ́ bẹ̀ sí jẹun ayé báyìí nínú iṣẹ́ ọ̀sẹ̀ oṣù ọjọ́ mi ní ìwọ jáde nínú gbogbo àìkú gbogbo ṣe báyìí, àkíbẹ̀ sí níwọ̀n bùkún ni, àìrí gbogbo àkíbẹ̀ sí jẹ́ orí kébẹ̀ tí àìrí tí ẹgbẹ́ kì yóò ṣe ọ̀nìkẹ́ni kan tí ó lè tó wájú láti jẹun àìrí ẹ̀mọ́ kúrò mi lórí àmójú ní ẹ̀mọ́ kúrò mi lórí àmójú ní ẹ̀mọ́ kúrò mi lórí àmójú ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ mọ̀ pé à ń jáde nínú ọ̀sẹ̀ kan wọ ní ọ̀sẹ̀ mìíràn lọ ni. Má sì gbàgbé o, láti inú oṣù lọ, àní ẹnì kọ̀ọ̀kan, nítorí pé o ní ìtara àti dídùn láti máa ṣe ìfẹ́ Ọlọ́run alààyè, o ti di ẹni tó bẹ̀rẹ̀ sí ní bí ògo, mo ti di ẹni tó bẹ̀rẹ̀ sí ní bí ògo. Ṣùgbọ́n láti mọ bí àwọn ògo ìwọ̀nyí láì sí agbára àti ní Ẹ̀mí Mímọ́ kò lè ṣeéṣe o, yóò nira gidi gan. Kò jẹ́ lè ṣeéṣe gan ni, kì í ṣe pé yóò nira, nítorí pé kí ni, Sátánì ò ní fìgbà kan gbà, àwọn ìjọba òkùnkùn ò ní fìgbà kan gbà. Wo àwọn kan ni wọ́n, àwọn kan là ń pè ní ègún, èpè àti májẹ̀mú rẹ̀, ogun ẹ̀jẹ̀ gbogbo, àwọn náà wọn ì gbà. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá kún fún Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti tí èèyàn kún fún agbára Ọlọ́run alààyè, ọ̀ ta ni àwọn ọgbọ́n tó wí ni, ó ní kì yóò sí ọkùnrin kan tó lè dúró wájú rẹ̀. Tàbá tó ń kà sí sáré iwájú ṣe, ó rí tó sọ ní, ó ní kì yóò sí ọkùnrin kan tó lè gbogbo wọn, wọ́n di kọlù, wọ́n di lọ, ó ní kọlù wọn, pa wọn run, má ṣe ṣàánú wọn, kó má ṣe ní à láyé iṣẹ́ mi lẹ́yìn kò lè ṣe é ṣe o, kò lè ṣe é ṣe pàápàá. Ó ní má ṣe bẹ̀rù pé wọ́n ṣe pọ̀, wọ́n ti pọ̀ jù pé àbúrò ṣe fẹ́ borí wọn, àbúrò ṣe fẹ́ lé wọn. Tọ́ba ní Ẹ̀mí Mímọ́ wo ọ bẹ̀rù, wọ́n sì borí rẹ̀. Nítorí pé kí ni, òní lè ṣe ohun tọ́, òní lè gbé ìgbésẹ̀ tó tọ́, òní lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ láti lè borí wọn, láti lè lé wọn jìn, láti lè pa wọn run láì ṣàánú. Tọ́ba yọ ọpẹ́ ní fọlọ́run, tọ́ba sì yọ sáà tí mo gbà fẹ́ mi mọ́ wọrí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayé kọ́ọ̀lù mi lódìdí. Mọ̀ jòlú ayé mi lọ́pọ̀lọpọ̀. Àyín tí gbogbo agbára èyí tí a kò lè ròyìn rẹ̀ tán, tí gbogbo agbára èyí tí a lè sọ nípa rẹ̀ tán, tí gbogbo agbára tí kò ṣe é wò tán, àìní gbogbo ọ̀nà ọ̀yá kí tó àmọ́ pọ̀ sí ní agbára, kí tó àmọ́ jẹ́ agbára ní ọ̀tún ju àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, tó wà nínú orúkọ rẹ̀ ni, èyí tí orúkọ rẹ̀ fi jẹ́ orúkọ tá a gbé tá a tí gbogbo eékún wólẹ̀ lórí nípasẹ̀ rẹ̀ ni, àìgbó agbára àìtọ́lọ̀ fi ń jọ́ Ọlọ́run tẹ́ pé lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan, òun náà tuntun Ọlọ́run ní gbogbo ọ̀nà ni. Ọ̀yá kúnnú mi kò sì mọ̀ jòdó dídí ní gbogbo ọ̀nà, láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, àìní láti fi gbogbo wa, àìní gbogbo wọn bẹ̀ sí ilé ohun tọ́nà dábàtà kọ́ bẹ̀ sí mú ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó bẹ̀ sí mú wá sí mú ṣe lọ́ọ̀ mi nípa àwọn ìbùkún àti ìgbéga tó rí gbogbo pátá ni gbogbo àwọn ayọ̀lọ́rẹ́ mi akó bẹ̀ sí ní kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tó ga tó bí ọjọ́ ìgbé tó lè mọ̀ tí kò sí ròjẹ́, tí kò sí wòtàn, tí kò ní àkàtọ́ mẹ́, ọ̀yá kún ayé mi mọ̀ òjò lódìdí, kún ayé mi mọ̀ òjò lódìdí, kún ayé mi àdìmọ̀ òjò ní orúkọ ti Jésù Kristi, kí tún jẹ́ agbára, kí tún pọ̀ sí ní agbára àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú ikú àtàjíjẹ rẹ̀, èyí tó wà nínú orúkọ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, èyí tó fi jọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà àǹjẹ́ ìpínlẹ̀ èèyàn kò sọ́nà kan, kò sọ́nà àgbà kankan mọ́ ní orúkọ Jésù, akọ́lù yà bọ̀ jòló dídí, àìní gbogbo ọ̀nà láti gúúsù, àìní láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, àìní látọwọ́ ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi, ìyá ìrànlọ́wọ́ tó ga tó lè gbogbo ẹ̀yà kébè sí ní wọn báyìí, àìní ìbùkún gbogbo, àìrí gbogbo, àìní àṣẹ ìgbéga gbogbo àti májè gbogbo tó lọ ṣe ní tẹ́lọ̀ tó lọ sọ jáde nípa nínú àṣẹ rẹ̀ tó ayé mi ńlá kọ́ bẹ̀ sí wá sí mi ṣe àkínbẹ̀ sí rí gbogbo gbẹ láti gbogbo wa, àkínbẹ̀ sí gbogbo láti gbogbo wa, ìyẹn pé àìkíbọ̀ pọ̀ yóò gorí ìbùkún ní ìgbéga àwọn ìlérí àti májẹ̀mú Ọlọ́run tó láti tó fi di ẹ̀múlẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, àìní orúkọ Jésù Kristi, ìdẹ́mọ̀ kọ́ ayé mi rí ya Kọ́ ayé mi ṣe, iná ẹ̀mí kọ́ ayé mi ṣe, àìgbóyà kí bẹ̀rẹ̀ sí ní rí àwọn èrè ìbùkún ìgbà dájú gbogbo láti gbogbo wa, àì láti gúúsù, láti àríwá, láti ìlà, láti ìwọ̀ orígun mẹ́rin àgbáńlá ayé, àti láti orílẹ̀-èdè gbogbo, àti bẹ̀rẹ̀ sí rí gbogbo èrè ìbùkún àti májẹ̀mú ọ̀rọ̀ tọ́lọ̀ tó ní àti bẹ̀rẹ̀ sí ní wọn parí tí gbogbo àwọn tó ń parí ìyọnu ní agbègbè gẹ́gẹ́ bí wọ́n ti fi àkúnbẹ̀ sí ní pa lójú ọ̀nà mi. Nígbà tí kì yóò tó kan tó jọba jì mí, àgbẹ̀ sí wo rẹ̀, kúnbẹ̀ sí ní pa, kúnbẹ̀ sí wo rẹ̀, kúnbẹ̀ sí pa, ògo kó sì mọ̀ jẹ́ pátá ní orúkọ Jésù. Iná ẹ̀mí kọ́ ayé mi rẹ̀, àmọ̀jù ní ẹ̀kọ́ mi kò sì mọ̀ jù ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tí a kò lè ròyìn rẹ̀ tán, tí a kò lè sọ nípa ìtàn, ó kún ayé mi, ó sì ń jó lódidi ní gbogbo ọ̀nà. Àní mo wá tún jára, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tun ju àti wa lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé tó wà ní ìkáwọ́ Jésù, tó wà nínú orúkọ rẹ̀, tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, àti tó wà nínú bẹ́ẹ̀ ṣe pé ikú àti àjíǹde rẹ̀, àti gbogbo ọ̀nà àtagbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run atóbi jùlọ, tí kì í pín ògùn ẹ̀, tí kì í fẹ́ fẹ́ gbẹ́ ni. Gbogbo tí ń ṣe èrè ìbùkún tọ́lọ́run ṣe ni ó fìdí múlẹ̀ nínú ayé mi. Ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Mo di alágbára ju Ọlọ́run rẹ̀, kì yóò tún sẹ́nikẹ́ni àbí ohunkóhun kan tó lè dúró níwájú mi fún ìyọnu mọ́. Gbogbo ìkẹ́ tó bá fara hàn, ó bẹ̀rẹ̀ sí di pípa náà báyìí ní gbogbo ọ̀nà. Ògo tí ò ní ẹgbẹ́, tó ní ajíwọ̀n, tó ní akáwé, tó ní àfijọ́, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, mo bẹ̀rẹ̀ sí mú gbogbo rẹ̀, mo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ògo tó ga jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìpẹ́ agbára tó ga tó ní ẹgbẹ́ tó ní mo tí kò ní àkàwé, tí kò ní àfijọ́, tí kò sí ròyìn tán ni. Ọ̀yá kọ́ọ̀lù mi ní kò sí mọ̀ jòdòdì ní orúkọ Jésù. Àìní náà tún jẹ́ agbára kí tó pọ̀ sí ní agbára àti wà lọ ní gbogbo ọ̀nà. Àìjọ àti wà nínú Jésù àti Kristi, tí gbogbo agbára ayé àtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi, tí gbogbo agbára èyí tó wà nínú ikú àtàjíǹde àtàjíǹde rẹ̀, àti gbogbo agbára èyí tó wà nínú orúkọ Jésù Kristi àti ẹ̀jẹ̀ rẹ̀ ni, àti gbogbo agbára tó lọ fi jẹ́ lọ ní gbogbo ọ̀nà tí kò ní àkàwé, tí kò tó fi jẹ́ pé òun ló ní gbogbo àti kì í pé òun àti ìfìyàn fẹ́rẹ̀ gbẹ ní orúkọ Jésù. Dẹ̀ mọ́ kọ́ àyè mi kò sì mọ́ jòdòdì, àìkọ́ àyè mi kò sì mọ́ jòdòdì ní gbogbo ọ̀nà. Àní dẹ̀ mọ́ kọ́ àyè mi ó sì jòdòdì ní orúkọ Jésù. Ọ̀yá gbogbo tí ń ṣe ìlérí ìbùkún àti májẹ̀mú àní ayé mi, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, ó bẹ̀rẹ̀ sí fara hàn báyìí, ó bẹ̀rẹ̀ sí fara hàn báyìí nínú iṣẹ́ ìṣòṣò, ó bẹ̀rẹ̀ sí fara hàn, ó bẹ̀rẹ̀ sí fara hàn báyìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo ọ̀nà ní ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní ògo mo bẹ̀rẹ̀ sí ní gbẹ, àní ògo mo bẹ̀rẹ̀ sí ní ta ìrẹ́pọ̀tà kò lóògùn tó ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, àní láti gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ire tó ga tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí rí àtìlẹ́yìn tó lógo jùlọ, àní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní nínú iṣẹ́ ìṣòṣò ìjọ mi dá olúgbò wá pátá ní gbogbo òwe ìjàmbá, àní ògo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi lórúkọ Jésù. Àní ògo tó ń tó gbogbo ògo lọ, ògo tó àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà ní orúkọ Jésù. Àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní bùkọ́lá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ilẹ̀kùn ògo pátá, àní oṣù pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ilẹ̀ pátá pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ìdámọ̀ ó bẹ̀rẹ̀ sí já sí ògo, bẹ̀rẹ̀ já sí, ó bẹ̀rẹ̀ sí gbàgbé ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tẹ́tí gbogbo ẹ̀ sí ní báyọ̀ ayọ̀dún náà ayọ̀ gbéga láti mọ yẹ́lògo fún gbogbo àwọn àṣeyọrí tó lógo tó ga tó lè pẹ́ ní orúkọ Jésù Kristi. Èmi ayé mi ọmọ ìkorò ìdààmú àti àmọ́ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àní mo ti fi ológo bọ́nu ògo ní gbogbo àbúrò àní bó sì jáde oṣù túmọ̀ wọn sùn náà, àní gbogbo tí ń ṣe ire ògo tó ga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, gbogbo ògo sì jẹ́ tó yóò sì mọ̀ jẹ́ tán láì àti láíláí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà gbogbo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó tayọ tó lógo jọ tó nẹ̀gbẹ́, ó kún ayé mi, ó sì jó lọ́pọ̀lọpọ̀ gidi gan, èyí tí kò ṣeé ròyìn. Bẹ́ẹ̀ ni mo jẹ́ alágbára, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run nínú Ọlọ́run àti nínú Jésù Kristi lọ́pọ̀ ìjà tí wọ́n á lọ. Tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà ní orúkọ Jésù Kristi, àti tí gbogbo tọ́lọ̀ fi jẹ́ Ọlọ́run tó jọ Ọlọ́run àwọn ọmọ ogun ní gbogbo ọ̀nà ni. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo wá di àpáta dìgbòlù, mo di àpáta dìgbòlù, èyí tí ń kọlù, tí ń lọ̀ lùlù, èyí tí èyíkéyìí ẹnikẹ́ni bá kọlù, àní ń fọ́ tútù. Mo di iná àtàjọrò tí ń jórun pátápátá tẹ́rútẹ́rú, àní ní gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ pé kì yóò sọ́kùnrin kan, kì yóò sí agbára kan tí ó lè jọba jù mí. Gbogbo orílẹ̀, gbogbo àwọn tọ́lọ̀ bá fi hàn báyìí pé parun ni wọ́n mọ̀ jẹ́ fún mi. Ní gbogbo ẹ̀yà, mo bẹ̀rẹ̀ sí kọlù wọn, mo bẹ̀rẹ̀ sí lọ̀ wọ́n lólú. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ìgbésẹ̀ bí wa gbogbo, àní ó di ìkọlù, ó di ìlọ̀lú fún mi, ó di jó tẹ́rù fún mi. Pátá èké tó kọlù mi, àní ó di fífọ́ tútù láì ní àtúnṣe kankan. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Lórúkọ ti Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó gbẹ tó ẹ̀dẹ̀gbẹ́ tó lójúmọ̀ tí kò sí ròyìn tí kò sí wò tán ni èyí tó tayọ jùlọ, ó kún ayé mi lódidi, ó sì jó ní òdidi, ó kún ayé mi lódidi, ó ń jó lódidi ní gbogbo ọ̀nà. Mo wá tún jẹ́ alágbára ju àtiwá lọ, mo tún pọ̀ sí ní agbára àtiwá lọ, àní nínú Ọlọ́run wa láyé àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà nínú orúkọ ìkàwọ̀ Jésù Kristi, àì tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àì tó wà nínú orúkọ Jésù Kristi, àì tí tọ́lọ́ fi jọ́ Ọlọ́run alágbára ológo jù àtóbi jù, àì tí Ọlọ́run àwọn ọmọ ogun tẹ́nìkan ò lè dorúkọ dé pé yóò borí rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní mo di àpáta dìgbòlù, àní mo kọlù, àní mo sì lọ́dúnrún, mo di etí ẹ pé èké tó wà kọlù, àní fún gbogbo tó wà kọlù, àní fún tuntun, àní mo di iná àtàjọ dandan, àní mo bẹ̀rẹ̀ sí ní òru tẹ́rú tẹ́rú, àní gbogbo tí ṣe bí búburú àti gbogbo àti gbogbo ní orúkọ ti Jésù Kristi. Èmi ní Jésù Kristi, àní Jésù Kristi ní Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà, àní mo di àpáta dìgbòlù, àní mo di iná àtàjọ dandan, àní tí kọlù, àní tí lọ́dúnrún, èyí tí jó tó tó, èké tó bá kọlù, Olúwa ìfọ́ tuntun láì dá tuntun kankan ní orúkọ Jésù Kristi. Àní láti àkókò yìí lọ, gbogbo tí ṣe àní agbára bí ìjọba kí ìjọba gbẹ̀mí kí mi yóò kó jẹ, àní gẹ́gẹ́ bá ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé kì yóò sọkùnrin kan àní tí ó lè dòdò níwájú mi mẹ́sẹ̀. Ìjọba tó lọ gbogbo tí ṣe gbogbo tí gbogbo tí ṣàṣà náà gbogbo ó di kọlù, ó di lọlọlọ, ó di jó tẹrù tẹrù fún pápá lóko èké ìjọba kọlù àti ó bẹ̀rẹ̀ fọ tuntun ibi kíbi yóò kó wù kó lọ àti ọ̀rọ̀ kúrò àjọpọ̀ níbi nípa àti ọ̀rọ̀ gbégbèsè bíbá àbí sọ́mọ sọ̀rọ̀ yìí fún ohun olóhùn àìsọ̀rọ̀ ọlọ́ àwọn ohun òde àìní pété bí àìní orúkọ Jésù gbogbo àìní ó di kọlù, àìní ó di lọ́lọ́ fún pátá, àìní ó di jó tẹrù fún pátá. Èké ìjọba kọlù àkọlù àìní ó di fún tún àjọpọ̀ ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ náà àgbàgbà Ọlọ́run àìní ó kọ́ ayé mi ó sì jó dìde, ó kúnlẹ̀ mi ó jó dìde láìsí mẹ́sẹ̀ nípa gbogbo gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má fi ọ̀rọ̀ ara rẹ ṣeré. Múra sọ̀rọ̀ ara rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò ní òdiwọ̀n, ó kún ayé mi ó sì ń jó lódìdí. Àyè iná ìmọ̀ rẹ̀ tó ga tó tóbi jùlọ, èyí tí a kò lè wò tán, tí a kò lè ròyìn rẹ̀ tán, ó kún ayé mi ó sì ń jó lódìdí. Ní gbogbo ọ̀nà, mo wá tún wá jẹ́ lágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju ti àtẹ̀yìnwá lọ lọ́pọ̀lọpọ̀. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni, mo wá di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó gbé jìnnìjìnnì gbogbo, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Èmi ò sí lẹ́yìn tá a tún yọ lẹ́yìn, tá a tún ní, tá a tún gbógun tì, tá a tún dè lọ́nà mọ́, àyè tá a tún gbégbé ṣe bí sí ẹnikẹ́ni, ẹni yòówù kó wù kó jẹ́, àyè tó bá dánwò, àyè láti mọ gbégbé ṣe kí gbèsè bí, àbí láti mọ sọ kó wù kó ṣe bí nípa tèmi, ọ̀yá lójijì gbígbẹ, àyè kó bẹ̀ sí gbẹ dànù. Lójijì ikú kó mú kó ayé, lójijì ìyà kó wọgbó lọ, àti kó ṣègbè dànù, àti òun àti gbogbo agbára àti gbogbo ìgbẹ́kẹ̀lé àti gbogbo ilé àtọ̀nà ẹ̀ pátá, àní ìrẹ́ rẹ̀ kó parun kúrò láyé. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò sí owó tán, tí kò sí lóòótọ́, tí kò náà kájú kàkàwé ni, ó kún ayé mi, ó ń jò lódìdí, ó kún ayé mi, ó ń jò lódìdí lọ́pọ̀lọpọ̀ tí pẹ̀lú agbára tí kò sí wọ̀, tí kò tó ní orúkọ ti Jésù Kristi. Mo wá jẹ́ lágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù tàṣí wa lọ, tí gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lórí wa ti ń bẹ ní kàwọ́ Jésù, ayé àtọ̀run tó wà ní kàwọ́ Jésù Kristi, èyí tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà ní orúkọ Jésù Kristi, èyí tó lọ fi ń jẹ́ Ọlọ́run àwọn gbogbo àtòbíjọ ẹ̀rù, àwọn ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi ni ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni, mo di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì ńlá èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tó bẹ̀ sí pé àní gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Deuteronomy ni, àní láti ẹsẹ̀ 2 àti dé ẹsẹ̀ tó parí ní orúkọ ti Jésù Kristi. Àní èmi ò ṣe yọ lọ́dún mọ́, èmi ò ṣe dín lára mọ́, èmi ò ṣe gbógun tì mọ́, àní èmi ò ṣe robi sí mọ́, èmi ò ṣe gbé gbé bí kan nípa tèmi mọ́. Ẹnikẹ́ni yòówù kó tó bá dán agbára yòówù kó ìjọba yòówù kó dán wò, àní lójijì àní kó gbẹ dànù báyìí lórúkọ Jésù, àní lójijì àní kó gbẹ dànù lórúkọ Jésù, àní lójijì ikú àyà ó mú kú àyà pátá lórúkọ Jésù, àní lójijì àní kó wọgbó lọ, àní kó lọ sí báyìí, àní lójijì àní kó wọgbó lọ kó lọ sí báyìí, àti òun àti gbogbo agbára àti ilé àtọ̀rẹ́ lórúkọ ti Jésù Kristi. Àní ó dohun tí kò lè sí láyé mọ́, àní ìrẹ̀ rẹ̀ ó dohun tí kò sí láyé mọ́, ìrẹ̀ rẹ̀ ó dohun gbà kó ló láyé lórúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé àní gbogbo àwọn wọ̀nyí sẹ́, àní tọ́lọ́ bá ṣe fi hàn mí sẹ́, àní gbogbo wọn, àní wọ́n di kíkọlù, wọ́n sì dohun parun pátá. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi Ọlọ́run, mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní ní gbogbo ọ̀nà, àní àti èmi àti gbèsè mi, àní kò sí ìyọnu, kò sí ìnira, kò sí wàhálà, kò sí ìdààmú, kò sí ìpọ́njú kan fún wọn, gẹ́gẹ́ bí a ṣe fìdí bẹ́ẹ̀ nínú ìwé mímọ́ ni, àní orúkọ ti Jésù Kristi àti Ọlọ́run àlàyé.
Ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbẹ́ yòówù kó jẹ́, ìjọba yòówù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó jẹ́, àyè tó bá gbégbèsè àyè yọ̀nà bíbí yòówù kó lè wá ṣe àyè lójijì, àyè kó gbẹ dànù mẹ́, àyè lójijì, àyè kó mú kó rẹ̀ kọ́ta lójijì, àyè kó wọ́n kó yọ̀ ṣègbè àti òun àtàgbà àti láti ọ̀nà gbogbo ti rẹ̀ pátá ìrẹ́ ẹ̀yà kó parun kúrò ní orúkọ Jésù. Ògo ẹ̀yà kó sọ̀rọ̀ jẹ́ bọ̀jẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti pẹ̀lú agbára tí a kò lè ròyìn tán, tí a kò lè sọ nípa ìtàn, tí a kò lè wò tán, ó kún ayé mi, ó sì jó lódidi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àní mo já lágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó ga tó tóbi tó lè gbé tó lójú wọn ni, èyí tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, àti èyí tó lọ́n fi ń jẹ́ Ọlọ́run atóbi jù, ológo jùlọ ni. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá, mo gbà padà. Gbogbo tí ń ṣe ògo mi, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe mi, ó di dá padà fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo àwọn ẹ̀tọ́ mi, àwọn ìpín mi tá ti gbèsè, tá ti gbọ́wọ́lé ni, àwọn owó ìyá àtàwọn ẹsẹ̀ ọgbẹ́dànù àti gé wọn ní pátá gbogbo àní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó di dá padà fún mi. Gbogbo àwọn ògo ìtọ́ yẹ káwọn ọ̀ràn àṣàjọ yẹ kí wọ́n lò tí wọn ò lò tí wọ́n fi kú ni, ìtọ́ jẹ́ ògo mi láì kù síbi kankan, gbogbo àní ó di dá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ mú nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn láì mú ní àkàkọ́ dáadé. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá fẹ́ dìde ìgbésẹ̀ bíi mi náà, àní ikú òmùkú rẹ̀ láì tún wá sí rẹ̀ pátá. Gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó tóbi tẹ́lẹ̀ pé tó ní wọn tí kò sí wòtẹ́ tí kò sí ròyìn tán ni, àní ó kún ayé mi lójijì, ó sì jó lọ́pọ̀lọpọ̀, ó kún ayé mi lójijì, ó jó lọ́pọ̀lọpọ̀ láìsí mi lẹ́sẹ̀ rẹ̀. Àní gbogbo ọ̀rọ̀ bá tún jẹ́ alágbára, mo tún pọ̀ sí lágbára lọ́pọ̀lọpọ̀ láì tí kò ní láì lọ́nà tí kò gbà lókè, tí kò gbà lókà, tí kò gbà lóye, tí kò gbà nákàfi, tí kò fi dáfi wéṣẹ̀. Àní nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, ní gbogbo agbára ayé àtọ̀run tó ga tó tóbi tó lè gbé tuntun, èyí tí bẹ ní ìkáwọ́ Jésù Kristi, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà nínú orúkọ Jésù Kristi, àyè tó lọ fi jẹ́ Ọlọ́run alágbèrè ológo jù, Ọlọ́run àwọn ogun ní gbogbo ẹ̀ ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Gbogbo tí ṣe ògo mi pátápátá, àní gbogbo padà, àní ó tẹ̀ mí lọ́wọ́ padà. Àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ìpín mi àti ire gbogbo ìta àti gbé ìta gbowó ni, àní àwọn owó àti ẹ̀ṣẹ̀, àní ọgbẹ́dànù agéwòdà pátá, gbogbo pátá, gbogbo ẹ̀ pátá, ọbẹ̀ tẹ̀ mí lọ́wọ́ dà kò sí mi kankan. Gbogbo tí ṣe àwọn ògo ìtọ́ yẹ káwọn ọ̀rẹ́ ṣáájú mi kí wọ́n lò tí wọn ò lò tí wọ́n fi kú ni, gbogbo tó jẹ́ ogún àti ìpín mi nínú rẹ̀, àní ó di dá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ lọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ láì mú ní akára. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ ní orúkọ Jésù nínú àjàfà pẹ̀lú, àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀ pẹ̀lú agbára àtàṣe lórí orúkọ Jésù. Àní kò tún sí ẹni ní agbára náà, ìjọba náà tún dìde, àní tó tún gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kan ibìkan lórí ọ̀rọ̀ àwọn oní lórí àwọn ògo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní kì í ṣàrùn ikú ni, àní òmùkú rẹ̀ pátá ní àkóso ìwé kan àti òun àti irin àti gbogbo ẹgbàjọ àti gbẹmọ rẹ̀ pátá, àní àrùn kọ́ ikú rẹ̀, àní òmùkú rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ògo ti Jésù yóò sì máa jẹ́ tán nígbà gbogbo, àìláì àti láì bọ́ mọ̀ pọ̀, ìsì mọ̀ gbèrè, ìsì mọ̀ gbòòrò nínú àyàtọ̀ báyìí nípa ìgbẹ́ nípa àwọn ògo mi, àì láti mọ orí wọn lò, láti mọ orí wọn gbàdé ọ̀tún gbogbo ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi lọ́pọ̀lọpọ̀, tí gbogbo agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán, tí gbogbo agbára èyí tí a kò lè wò tán, ó sì ń jó inú ayé mi lọ́pọ̀lọpọ̀. Mo wá tún já lágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju ti àtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, àti gbogbo agbára ayé àtọ̀run tó wà nínú, tí ó wà níkàáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, èyí tó lọ fi ń jẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun atóbi jùlọ tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni ni. Ìkórè tó ga tuntun bíyọ tó lẹ́gbẹ́ tó ń lójú wọn, ìkórè tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo àti ìgbéga àti ìbùkún látòkè látòkè tí ma ti ṣe tọ́lọ́run alààyè ni. Ní àìnító àìníṣe padà kan ọbẹ̀ sì di kíkó fún mi. Ògo tójú ò rí tí ọ̀gbọ́n tẹnu òrò rí ni, gbogbo tí ṣe oríire tuntun àti ògo tuntun gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí ni, àní tójú ò rí tí ọ̀gbọ́n tẹnu òrò rí ni, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò nínú ìran mi. Gbogbo tí ṣe ògo tí wọn ò fààyè gba ẹni àwọn ọmọ ológun láti lò ní ní gbogbo ọ̀nà, gbogbo àwọn ògo yẹn, àní ẹ̀yìn bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ rí àwọn ògo yẹn lákòóso ibì kan lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn tí ń jẹ́ oríire, ìbùkún, àṣeyọrí, ògbéga tí wọn ò fààyè gba ẹnikẹ́ni láti mọ rí lò nínú ìran mi ni, ní gbogbo ọ̀nà, àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ rí gbogbo ẹ̀ lò, èyí tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run rẹ̀ láì àti láíláí. Àyè tó jẹ́ pé kí ni kò tún sí ẹni náà Èyí yòówù kó wù kó jẹ́, àti tó tún lè dìde, àbí agbára náà tó tún lè dìde, ìyọ̀rọ̀ àbí ìnira kankan, èyí tó bá dán wò báyìí, ikú ni kì í sáàrùn, àní amukú rẹ̀ pátá àtún àtìlé àti ní ọ̀rọ̀ àtọ̀nà rẹ̀ gbọ́ pátá gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó tóbi ẹ̀jẹ̀ rẹ̀ gbé tó ní ojúmọ̀ tí kò ní àkàwé, tí kò sí owó tán, tí kò sí ròyìn tán ni ó kún ayé mi lódìdí, ó ń jọ lọ́pọ̀lọpọ̀ lẹ́yìn ìsinmi àṣà rẹ̀. Àní ní gbogbo ọ̀nà mo tún jálágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìjọ àti wá lọ. Àyè tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní káwọn tó ga tó tóbi tó lè gbé tó ní ojúmọ̀ ni, àyè ní orúkọ sí Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ikú àti ajé tó ṣe, èyí tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, èyí tó wà nínú orúkọ Jésù Kristi, èyí tó lọ fi ń jẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun àtòbíjọ ológo tó ní gbogbo tí kì í gbogbo ẹ̀ tí ì fi hàn gbogbo ẹ̀, àyè tó fi jẹ́ aláṣẹ lórí gbogbo tó sọ pé àdófin dàbí togotogo ni ní gbogbo ọ̀nà, àní ìkórè ayọ̀ tó ga tóbi tẹ́lẹ̀ pé tó lójú wọn, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere, ìgbéga àti ìbùkún gbogbo ìtí ṣe tọ́lọ́run àlátòkè àti ìtẹ̀mí mọ́ wà ní àní ní ànító, àníṣẹ́kọ̀, àní àkọsẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sẹ́ka àgbọ̀bẹ̀ sí rí wọn kó báyìí, àgbọ̀bẹ̀ sí rí wọn kó báyìí, àgbọ̀bẹ̀ sí rí wọn kó báyìí, gbogbo àgbọ̀bẹ̀ sí rí wọn kó láti wí àgbọ̀bẹ̀ sí rí wọn kó lọ́pọ̀lọpọ̀, àní tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sẹ́ka lórúkọ Jésù mọ̀ bẹ̀ sí rí wọn kó, àní láì àti láì ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àyà ògo tó jòrì tẹ́tẹ́ ọgbọ̀n tẹ́lẹ̀ òròrí tí ìṣògo tuntun ni, àní ọgbẹ̀ sí mọ̀ bẹ̀ sí, ọbẹ̀ sí mọ̀ bẹ̀ sí rí wọn lọ sẹ́, àní ọbẹ̀ sí jẹ́ ìpè mi, àní mọ̀ bẹ̀ sí wọn lọ, àní nínú àtàbà àtẹ̀bí gógó bẹ́ẹ̀ ni ògo tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú àwọn ọ̀rọ̀ mi láti mọ̀ lọ, àní gbogbo ọ̀nà, gbogbo àwọn ogun, àní mo bẹ̀ sí gbogbo àwọn ogun yẹn lọ báyìí, àní mo bẹ̀ sí gbogbo àwọn ogun yẹn lọ, àní bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe oríire, ìgbéga, àṣeyọrí, àlùyọ tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ọ̀rọ̀ mi láti mọ̀ ṣe ni, àní àyè pẹ̀sì gbé mi láti mọ̀ ṣe gbogbo ẹ̀ ní orúkọ Jésù Kristi, àní tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwọ́ Jésù àti ní orúkọ Jésù, nínú orúkọ Jésù Kristi, nínú ẹ̀jẹ̀ rẹ̀, nínú pàtàkì àjíǹde rẹ̀ ni, àti gbogbo agbára tó fi jọ ní gbogbo orúkọ Jésù Kristi ni, àní nínú ayọ̀ àti ẹ̀fà ìtẹ̀mí kò pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé kí ni àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, ànípasẹ̀ bí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ̀rí tó bọ́ nínú gbogbo tí ń ṣèdè àti ogun àti ègún àti ìgbà tí mẹ́jọ gbogbo. Ìjẹ́ pé wọ́n sì bẹ̀rẹ̀ sí rọ́gùn wọn lò, èyí táyé wọn gba yípadà rere, àní wọ́n jẹ́ tó kún fún èrè tó lógo tó jọ. Ìjẹ́ pé nípasẹ̀ títí ẹnì kọ̀ọ̀kan wọn, àní oríire yìí, orí ọpẹ́, orí ògo, ó bẹ̀rẹ̀ sí bí gbogbo orílẹ̀ àgbáyé gbogbo tíjọba Sátánì, ìjọba òkun, ó ń wó lulẹ̀, ó sì ń parun, ó sì ń fàya, ó sì rú pápá àjọ àti wá lọ ní orúkọ tí Jésù Kristi. Ìkórè àtọ́ga tó lè gbẹ tó lè àní bọ̀bẹ̀ sí wọn kó, àní nípa iná Ẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run àyè tó kọ́ ayé mi tó sì jọ rere ní gbogbo àyè iná mímọ́, agbára ó kọ́ ayé mi ó sì jọ rere, yóò sì mọ̀ jù nígbà gbogbo, yóò sì mọ̀ pọ̀ sí nígbà gbogbo, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàbọ̀ Jésù Kristi àti gbogbo ọ̀nà tó wà fi jọ́ lọ ní orúkọ Jésù Kristi, ògo jẹ́ tán ló sì mọ̀ jẹ́ tán láì àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ leléyìí, kì í sọ̀rọ̀ ènìyàn. Wípé níwọ̀n bá tí mo bá ti gbọ́ràn sí àṣẹ àti òfin àti ìlànà rẹ, gbogbo ìbùkún wọ̀nyí ni tèmi. Kì yóò sí alágbára, kì yóò sọ́kùnrin kan tí lè dúró níwájú mi. Gbogbo àwọn tí wọ́n bá fi hàn mí báyìí pé parun ni kí n pa wọ́n run. Ìyẹn fún àwọn tí wọ́n bá tọ́ka fún mi, kí n má ṣe bẹ̀rù bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe lágbára tó. Wípé àrùn kan kì yóò sọ mi. Ọ̀rọ̀ rẹ ní eléyìí, kì í ṣe ti ènìyàn. Ìlérí àti májẹ̀mú eléyìí kì í ṣe ti ènìyàn. Ìdí mo ṣe ń gbóhùn sókè, Ọlọ́run, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, àṣẹ rẹ àti ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ, ẹ̀jẹ̀ òru ẹ̀ bẹ́ẹ̀ ti pé ẹ̀jẹ̀ Jésù Kristi ni lápapọ̀, Olúwa fi dì mí ní àmùrè ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Àní ju bó ṣe fi di Elijah, Elisha, Samuel, Saul, àní Paul àpọ́sítélì lámùrè, Joshua lámùrè, ó yá fi di èmi náà lámùrè lọ́pọ̀lọpọ̀ ju ti tàwọn wọ̀nyí lọ. Ní gbogbo ọ̀nà, ó yá gbogbo àwọn ìlérí, yá kí bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí nípa wọn. Àì nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ọ̀sẹ̀ ìṣòjọ́ mi, ní gbogbo ohun tí ṣe bọ́lá kí bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí tó lógo jọ nípa wọn. Ó yá ní gbogbo ọ̀nà sẹ́, ó yá àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní wọ́n yọ lọ́nà kan, àní wọ́n sá lọ́nà méje. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí búburú yòókù wù, ibi yòókù wù tí wọ́n bá wà, àìtẹ́ bá ti ń gbúrò ohùn mi, tí wọ́n ti ń gbúrò ohun kankan tí nípa tèmi, ya eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí nínú lọ́pọ̀ jẹ́ yakun bẹ̀rẹ̀ sí ní sábà yìí. Láì àti lára àti èmi àti bó ṣe tèmi, ají akíyọlẹ́nu, akíní, akígbókúta, akídílọ́nà, akíṣe níbi, akírobi sí. Èkéyìí tó bá dán wò sẹ́, ikú ni kì í sáàrùn. Àyà káwọn pẹ̀lú àpalẹ̀mọ́ kò lórí ayé, kò lórí ayé, àti àwọn àti gbogbo agbára àti ìran wọn bá gbé wọn pátá, àní gbó àti èmi àti bó ti ṣe tèmi, á di aláṣeyọrí ayọ̀, èyí tí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní yọ̀ fún, àì láti mọ iye orúkọ ológo pẹ̀lú wa, àì nínú fún àṣeyọrí tó ga jùlọ, fún àwọn ìgbéga tó lógo jùlọ, fún àwọn ìbùkún àti oríire gbogbo, èyí tí kọ̀lẹ́gbẹ́ tó lóde wọn tó ga jùlọ, tó lógo jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ. Ọ̀rọ̀ rẹ ní èyí wípé nígbà tí n bá ti gbọ́, tí mo bá ti gbà, tí mo ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àṣẹ tí mo sì gbọ́ràn sí àṣẹ rẹ wọ̀nyí, ó ní ayọ̀ láti fún mi, ire gbogbo wọn ní tèmi. Wo àdó tí káwọn ìlérí àti ìbùkún àti ìgbéga rẹ fún mi sẹ. Bẹ́ẹ̀ ni ó ní kì yóò sọkùnrin kan tí ó lè déwájú mi, ó ní ìwọ kì yóò fa àrùn kankan kàn mí, ó ní bẹ́ẹ̀ ni kì yóò ṣe búburú kan sí mi, ó ní gbogbo àwọn tó wà fún mi báyìí, àní pé parí kí n pa ọrùn láì sí àánú kí mọ́ sí ìlànà kankan. Ọlọ́run, ìlérí àti ìbùkún àti májẹ̀mú láì ní èyí. Olúwa, látàkọ́kọ́ rẹ̀ bó ṣe ké orúkọ tí yóò jútà tí wọ́n yá iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo àṣẹ Jésù Kristi lápapọ̀ yá fi dì mí ní àmùrè pọ́pátá ní ọ̀tún tí wọ́n lọ. Àní ju bí ó ṣe fi di Èlíjà, Èlíṣà, Samuel, Paul Apostle, àní èlé ẹ̀bí rẹ̀ ṣe pé àwọn wòlíì gbà ní jẹ́nu Joshua, bó ṣe fi dì wọ́n ní àmùrè dájú ìkọ́ta ní ìlọ́po àmọ́ iye àti wọ́n yá fi dì mí náà lámùrè pátá àti wọ́n ìkọ́ta ní gbogbo ọ̀nà yá kí bẹ̀ sí ní ìrírí ògo, àkíbẹ̀ sí ní ẹ̀rí ògo, àkíbẹ̀ sí kún fún orin orin ọpẹ́ àìlórí gbogbo àwọn ìrírí àti ìbùkún àti májẹ̀mú rẹ̀ wọ̀nyí fún inú ayé mi nínú iṣẹ́ ìṣòṣò ìjọba nínú gbogbo iṣẹ́ pátá, àkíbẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo jùlọ, àkíbẹ̀ sí kún fún orin ọpẹ́ tó ga jùlọ, àìlórí gbogbo tí í ṣe àwọn ìlérí àti ìbùkún àti ìgbéga wọ̀nyí àti ìlérí àti májẹ̀mú rẹ̀ lórí ayé mi nínú iṣẹ́ ìṣòṣò ìjọba nínú gbogbo iṣẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá ọbẹ̀ mi mímọ́, àyè pé wọ́n sùn kan wọ́n sàn lọ́nà méje ọ̀yá àrí gbogbo ẹnikẹ́ni agbára ìjọba yòókù ìgbìmọ̀ yòókù sí tẹ́lẹ̀ àtàrí kẹrẹ gbogbo níbikíbi láti pé gbúrò àwọn owó ṣe ṣèmítà àní ìlọ́po méje eré àṣàṣọ ẹ̀mí náà, eré àṣàṣọ apádùn, eré àṣàṣọ ìyàkó bẹ́ẹ̀ sì ní sábà ní ìlọ́po méje ibikíbi yòówù kó wù kó jẹ́ àìní igun mẹ́rin tí wọ́n lè wà tẹ́ bá ti gbúrò bẹ́ẹ̀ àti gbúrò kó wù kó ṣe ṣèmí eré àṣàwọ̀gbó, eré àṣàwọ̀gbẹ́, eré àṣàṣọ ẹ̀mí náà, eré àṣàṣọ pàṣẹ sọ ìyàkó bẹ́ẹ̀ sá ní orúkọ Jésù Kristi rẹ̀ àní láì àti lẹ́lẹ́ àti èmi àti gbogbo ṣíṣe tèmi ní orúkọ rẹ tó ṣe iyebíye jù Ọlọ́run ayérayé, àti gbogbo agbára àti wà níkà tó ṣe àti akíyọlẹ́nu, akínyìnlára, akígbóguntì, akírebíṣẹ́, akíṣẹ́níbi, akíròbó, akídélò, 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 àṣírí ẹnikẹ́ni agbára ìjọba yóò kó wù tó bá dánwò àní kì í ṣe àrùn ikú ní pátá ní orúkọ Jésù Kristi àti òun àti ilé àti ìnàjú gbogbo agbára rẹ ya ikú ọkà wọn kò lè pátá ìrẹ́ pátá àní ọ̀pá wọn kò lè ní orúkọ ti Jésù Kristi àní láì àti lẹ́lẹ́ àti èmi àti gbogbo tí ṣe tèmi ní gbogbo ọ̀rẹ́ látàkókò lórúkọ Jésù Kristi àìní irúṣẹ́ òṣèlú ọjọ́ ìpàdé gbogbo pátá ní gbogbo tí ìṣẹ̀dáhùn àti wọlé yẹn gbogbo àní mo jẹ tí mo bẹ̀rẹ̀ sí yọ̀ fún àì láti mọ kíkú oríire, àì láti mọ iye orúkọ orúkọ láti mọ gbórúkọ pẹ̀lú fún àwọn ìgbéga tó lógo jùlọ àì tó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àì fún àwọn oore tó lógo jùlọ àì tó bẹ̀ sí ní ṣe, àì fún àwọn ọmọ rere tó lógo jùlọ àì tó bẹ̀ sí wọlé tó bẹ̀ ṣe, àì fún àwọn ìbùkún tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó àì tó bẹ̀ sí ṣe mi ṣe, àì fún gbogbo àwọn ìlérí àti májẹ̀mú ayọ̀ wọ̀nyí àì tó bẹ̀ sí wá fún ṣe mi, àì tó bẹ̀ sí fara hàn ayé mi, àì tó bẹ̀ sí ṣe ayé mi ṣe. Ògo ni fún kó sì mẹ́tẹ́ tí ó sì mẹ́tẹ́ tẹ́ nígbà gbogbo. Ó ṣe bá wọn tó pé ìjẹ́bẹ́ ògo ni fún kó ẹ̀yìn fún kó mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, yá ju ìwòye àti ìfojúsùn mi lọ, kí n bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó tayọ tó ga jùlọ. Àyè kó bẹ̀rẹ̀ sí ní gbà mí bó ṣe gbà mí láti mọ fọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo lórí alààyè ní gbogbo ọ̀nà láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta ní ọ̀kan, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi rẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi dọ́lọ́rọ̀ rẹ̀ yà àìkébẹ̀ sí ní bí àwọn ògo ìtọ́ka tó fi tọ́lẹ̀ tó lójú ọjọ́ kan náà kàwé nípa agbára rẹ̀, nípa àṣẹ, nípa òròfẹ́ lẹ́yìn mú ìnira àti wàhálà ìdíyàmú kankan náà ní orúkọ ti Jésù Kristi. Àìrí ògo tó ga, àìrí ìgbéga tó ga, inú àṣẹ tó ga, àìrí àìtọ́ ga lórí rẹ̀, àìkébẹ̀ sí ní bí àwọn ògo tí kò sóro tí kò lè gbé tó ga tó lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ayé mi kó tá mọ̀ fọ́ ní kò bó ṣe lọ, àyè kò tó wọn gbẹ̀rù kò bó àyè gbogbo tí ṣe kó tó wá fún mi pẹ̀lú àìfún ìbò ṣe wá sí mi sọ̀rọ̀, àyè ìgbéga kó tá mọ̀ jẹ́ bó jẹ́ ní gbogbo bó ṣe lọ, àyè tó àṣẹ kó ògo rẹ̀ báyà kó tó mọ̀ jẹ́ bó jẹ́ ní orúkọ Jésù. Àgbẹ̀ òkú ẹ̀ súre sínú ayé mi sẹ́, Ọlọ́run sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbà sínú ayé mi, ìbí ayọ̀ àyè tó lógo tó àkọ́bẹ̀ jẹ́ tèmi sẹ́, àyè ìbí ayọ̀ ògo tó ká jẹ́ bó ṣe lọ àkọ́bẹ̀ jẹ́ tèmi láì mú ni àti wákàtí yà súre sínú ayé, sọ̀rọ̀ àgbà sínú ògo ní forúkọ rẹ̀, ìyìn forúkọ pé èyí ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Alágbára ní ọ́, kò sí alágbára kankan lẹ́yìn rẹ mọ́ ni mo ṣe ń gbóhùn sókè. Ọlọ́run olóòótọ́ àti olódodo tí gbogbo ọ̀rọ̀ rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rere, ìlànà ọ̀nà ire, ọ̀nà gbogbo, ọ̀nà ògo, ọ̀nà gbéga, ọ̀yá kó là fún pátá ju ìwòye àti ìfojúsùn àti ìrètí mi lọ́sẹ̀ láti ibi gbogbo wá.
Látọwọ́ ènìyàn gbogbo wa, àtọkùnrin àtobìnrin àtọmọdé àgbà, kí n bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ ògo gbà, kí n bẹ̀rẹ̀ sí rí àtìlẹ́yìn ògo, àti kí n bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ ògo gbà. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo ju ìrètí àti ìfojúsùn mi lọ. Ẹ̀rí ayé mi kó wá ga kó lógo jùlọ pọ̀pọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga tó sì jẹ́ lóòótọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ, àìní orúkọ yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀rọ̀ lábẹ́ àkóso bó ti yá, gbogbo tí ń ṣe ọ̀nà ògo ìgbéga ìṣeré gbogbo yà kó là fún mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo ilẹ̀kùn rẹ̀ gbogbo yà kó ṣí fún mi, àì láti fi gbogbo wá, àì látọwọ́ ọkùnrin obìnrin ọmọdé àtàgbà yà kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo, àkí bẹ̀rẹ̀ sí gbà sílẹ̀ ògo, àkí bẹ̀rẹ̀ sí ní gba èrè ògo, àkí bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ ògo, àkí bẹ̀rẹ̀ sí tẹ̀lé ògo, àìní ògo yà kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi, àìní ògo tó yà kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi, àìní ẹ̀rí ayọ̀ bí wọ́n kó tó wá kún fún ògo tó wá tẹ́lẹ̀ tó lójú èyí tí gbogbo ayé fi lè mọ̀ pé àní lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run jẹ́ Ọlọ́run, àní lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, lóòótọ́ àti lódodo gbogbo ògo àti ìjẹ́ tirẹ̀, bẹ́ẹ̀ ni lóòótọ́ àti lódodo ìwọ jẹ́ lóòótọ́ àti gbogbo rẹ bàbá, àní orúkọ Jésù Kristi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, àsọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ní gbogbo ọ̀nà ire gbogbo, àìlábẹ̀kọ̀ yà kó ṣí kọ́là fún mi ní orúkọ Jésù, gbogbo ilẹ̀kùn gbogbo ẹ̀gbẹ́ yà kó ṣí àyíkọ́là fún mi ní orúkọ Jésù, láti gbogbo àìlọ́wọ́ ọkùnrin obìnrin ọmọdé àgbà, kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo, kí n bẹ̀rẹ̀ sí gbà tìlẹ̀ ògo, àkí bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo, àdìgbò àbọ̀ pọ̀ ní ògo tó kàtó lẹ́kọ̀ọ́ tó sọ ìjẹ́ kó ògo yóò sì mẹ́jẹ, yóò sì mẹ́jẹ tí bàbá òṣìṣẹ́ bàbá tó ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bó ṣe súre sínú ayé Jacob tó fi yí orúkọ rẹ̀ padà kó níjà tó fi pè ní Ísírẹ́lì. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ó nínú ògo tó ga tó yẹ jùlọ, kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò, kí bẹ̀rẹ̀ sí tayọ. Tó bẹ́ẹ̀ débi pé kí ni orúkọ tuntun tó dára tó lógo jùlọ, wọ́n bẹ̀rẹ̀ sí fi pè mí mọ́ ìwọ Ọlọ́run alààyè lára. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ́, ọba súre sínú mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ tó bọlá fún orúkọ rẹ ní gbogbo, súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn tí kì í pé ògo rẹ tí kì í fi rẹ fún ìgbé, bàbá súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi. Gẹ́gẹ́ bó ṣe súre sínú ayé Jacob, àìtó sì pé orúkọ rẹ kúrò jáde tó ṣe Ísírẹ́lì, bàbá àìsúre sínú ayé sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àìní gbogbo rẹ kì í bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, àìlábàkúyà kì í bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti wọ̀ ní orúkọ Jésù, àìkí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo sẹ́, àìkí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo lọ́pọ̀lọpọ̀, àìtó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti gba ìjẹ́ pé kíni ní gbogbo láti fi gbogbo àníwọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí pẹ̀lú orúkọ tuntun tó lógo tó lógo tó ga tó dáa jùlọ, àní má ìwọ Ọlọ́run alẹ́ lára. Ìjẹ́ pé jẹ́ pé àní láti fi gbogbo àníwọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí ní orúkọ tuntun èyí tó dáa tó lógo jùlọ, má ìwọ Ọlọ́run alààyè ṣé láti mọ fi Yorùbá láti fi gbórúkọ rẹ̀ ga. Bàbá súre sínú ayé mi, sọ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ àgbà àní ògo yẹ kí mọ pọ̀, àìkí mọ tayọ, kìsì mẹ́rẹ́kẹta ògo yìí kó sì mọ jẹjẹ. Ó ṣe bàbá mi tó pé ìjìnlẹ̀ ògo ní forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ẹni tó ní gbogbo ìyìn àtagbára, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára, àṣẹ agbára sínú ayé mi. Ire àti àṣẹ yẹn ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì ń lapa rere nínú ayé mi. Gbogbo ìlérí àti májẹ̀mú nínú orí 7 ẹsẹ̀ 12 dé 26 yẹn, ó wá sí ìmúṣẹ ayé mi. Mo wọnú èrè tó lógo jùlọ, mo wọnú àní ògo tó ga jùlọ, mo wọnú àṣẹ tó ga jùlọ. Ìdíwọ́ ìdènà ìdààmú kan kò ṣe fún mi mọ́. Gbogbo agbára ìdíwọ́ ìdènà yòówù tó bá tún fara hàn, àní ikú ni kì í ṣàrùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, ẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo lọ, tó sì bọlá fún orúkọ rẹ̀ àní ju gbogbo lọ, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú mi, ire àti àṣẹ rẹ̀ ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lapa nínú ayé mi. Àní gẹ́gẹ́ bí ire àti májẹ̀mú àtọ̀rọ̀ rẹ̀, àní nínú Deuteronomy orí 7, àní ẹsẹ̀ 12 dé 26 rẹ̀, ó yá, àní mo wọnú èrè lọ, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní èrè rẹ̀, àní gbogbo àwọn ire rẹ̀ àti májẹ̀mú àtọ̀rọ̀ rẹ̀, àní orúkọ Jésù ayé mi, ó bẹ̀rẹ̀ sí ní farahàn báyìí, àní Nínú iṣẹ́ ìbọn bẹ̀rẹ̀ sí fa, nínú iṣẹ́ ìbọn bẹ̀rẹ̀ fa, nínú gbogbo tí wọ́n bẹ̀rẹ̀ sí fa báyìí. Àìní orúkọ ti Jésù Kristi. Àìlọ́pọ̀lọpọ̀ nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀. Àìní ògo mo bẹ̀rẹ̀ sí tayọ. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ṣeré. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbé. Nínú ògo àìní mo bẹ̀rẹ̀ sí lọ. Nínú ògo àìní mo bẹ̀rẹ̀ sí ṣàṣepé tó ga tó lógo jùlọ. Àìní gbogbo ọ̀nà kò sí ìdà, kò sí ìdíwọ́, kò sí ìdìrẹ̀, kò sí ìdà, kò sí ìdìrẹ̀. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni yòówù tó tún sọ pé òun fẹ́ jẹ ìyọnu àbí ìnira kankan. Àrùn kọ́, àní yóò jùjì ikú àbùkù rẹ̀ pátá. Àní kì í sáàrùn, ikú ni fún rẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àti agbára rẹ̀ àti ilé àtọ̀run rẹ̀, àní ikú ni fún orúkọ Jésù. Àrùn kọ́, ikú ni fún orúkọ Jésù. Àní gbogbo nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí àṣẹ. Àní gbogbo rẹ̀ ní pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní gbogbo pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ògo sì jẹ́ tọlọ́run. Àní ní ọ̀tún ní ọ̀tún gbogbo àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga jù nígbà tí ògo jẹ́ tán yóò sì mọ̀ jẹ́ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ gba ọ̀tún agbára àti ìmísí àti àṣà àti ìtara ìjà tí wọ́n lọ. Bí mo ṣe jáde lọ nínú ọ̀sẹ̀ tí mo wọ ní ọ̀sẹ̀ tí mo lọ nípa agbára Ọlọ́run alààyè ni. Ọ̀yá, iṣẹ́ ayọ̀ mi, ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi ju tàṣẹ wa lọ́pọ̀lọpọ̀ lórí ààrẹ ní kánmọ́kóbó. Àní kánmọ́kóbó kí gbogbo ayé, kí gbogbo ènìyàn kó bẹ̀rẹ̀ sí mọ̀ pé lóòótọ́ àti lódodo, Ọlọ́run jẹ́ olóòótọ́ àti lódodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Òun ló sì ní ògo tí kì í sì pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Nínú ayé mi, òun ló ń gba gbogbo ògo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ gba ọ̀tún agbára àti ìmísí àṣẹ àti àti tàrà àti wọn lọ. Bí mo ti tẹ̀lé oṣù tí mo wọ̀ ní oṣù tó pẹ̀lú agbára àti àṣẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kí sàmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀wà fún mi, ẹ bẹ̀rẹ̀ sí sàmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí ayé mi kó àmọ́ búyọ kó mọ tàn, kó tó mọ gbòòrò, kó tó mọ gbilẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀ nínú ògo lọ. Àní kí gbogbo ojú, kí gbogbo tí àní kí wọ́n sì mọ gbọ́, kí wọ́n sì mọ rí, kí wọ́n sì mọ pé lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run kankan mọ́. Àní òun nìkan lọ́lọ́run olóòótọ́ àti òdodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Èyí tó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ, èyí tó sì bọlá fún ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo orúkọ ní gbogbo ọ̀nà. Àní orúkọ tó ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi sẹ́, gbogbo tí ń ṣàwọn ètò àtúgbò àti gbogbo ẹ̀bẹ̀ sí kó wọn tọ̀ mọ́. Àní gbogbo tí ń ṣàwọn ẹ̀kọ́ àtúgbò ẹ̀kọ́ yẹn gbogbo tó ẹ̀bẹ̀ sí dá àwọn jọ fún mi kẹ́yìn kó wọn lé mi lọ́ba. Àní orúkọ àmọ́ ayé mi fọ̀ ní ògo ju àti máa lọ ju wo àti ẹ̀ mọ́ mi tàn ní ògo ju àti máa lọ sí ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ kẹ́mi àti mọ̀jẹ̀ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ olúwa, ẹ̀bẹ̀ kẹ́mi àti mọ̀jẹ̀ mi fún mi. Ògo kó sì mọ̀jẹ̀ bó ṣe, ìkó sì mọ̀jẹ̀ bó ṣe tán ní gbogbo ọ̀nà. Àti bẹ́ẹ̀ ni orúkọ yìí padà nígbà tí ògo jẹ́ tọ́lọ́wà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù àti agbára àbí ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́ kọ̀ọ̀kan mi. A ti kọ́ wípé ní ti tèmi o, kì yóò sí ọkùnrin kan tí yóò dùn níwájú mi mọ́. Èyí tó bá dánwò, ìparun ni. Yá, lójijì lọmọ kú dànù, àti ìwọ àti gbogbo agbára àti ìran rẹ. Lójijì, yá, wọgbó lọ kó ṣègbè náà, àti ìwọ àti gbogbo agbára àti gbogbo ìjọba àti ìgbìmọ̀ àti ẹgbẹ́ rẹ gbogbo. Àìlójijì gbẹ dànù tí gbogbo tí gbogbo, àti ìwọ tí gbogbo pẹ́pẹ́ rẹ àti ìjọba àti gbogbo rẹ pátá gbogbo. Nítorí pé kiri ní tèmi, èmi ò ṣe ẹ̀ńtà yọrọ ẹnikẹ́ni yóò kọ́ ẹgbẹ́ yòókù tó tún pẹ́ ní ìyọnu àbí ìnira tó tún fẹ́ mọ dìde ogun mìíràn àbí ìyọnu mìíràn nínú àjọ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àní Ọlọ́run àwọn ọmọ ogun ẹlẹ́dàá, ó ti sún ìṣòro sọ agbáṣọ, ó ti ṣàṣepé àṣekúrò ayé mi. Kò sí ìyọnu, kò sí ìdààmú, kò sí ìbànújẹ́ kan nípa tèmi mọ́. Lóṣù tó kọ́ sọ pé àní kì yóò tún sí ọkùnrin kan tí yóò tún lè dúró níwájú mọ́ láì àti láíláí, tó pé òun wẹ̀ pẹ̀lú, ó sì wà pẹ̀lú nígbà gbogbo. Táwa ní agbára wo ní ìjọba wọn tó sọ pé àní ìwọ kì í wọ ní ibi, ìwọ ní búburú, ìwọ kò sí àtijọ́ wọn níbi. Yá lójijì, yá ikú òmù okó láyé àti wà àti gbogbo agbára rẹ. Àní lójijì, yá pàrọ̀ lójijì gbogbo agbára àti gbogbo ìjọba àti gbìmọ̀ nípa gbogbo. Àní lójijì, àní ní orúkọ Jésù Kristi, agbẹ́dà tí gbogbo tí gbogbo. Àìrí àìsí àdó àti wà àti ìran àti gbogbo agbára gbogbo. Àìlójijì, àdó wọgbó lọ, àní kó lọ ṣègbé àti ìwọ àti ìran àti gbogbo agbára gbogbo agbára pẹ́pẹ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Àní àrùn kọ́ ó, àní ní orúkọ Jésù, àní ikú òmù ọkọ rẹ pátá láì sí àdó àti ìwọ àti ìran àti gbogbo agbára àti gbogbo àti gbogbo rẹ pátá àti gbogbo agbára rẹ pátá gbogbo. Àní lójijì agbẹ́dànù tí gbogbo tí gbogbo àti ìran rẹ àti gbogbo agbára pátá gbogbo láì kò sí ìwé kan. Àní lójijì, àní wọgbó lọ, àní kò ṣègbé tí gbogbo rẹ àti gbogbo agbára orúkọ Jésù. Ògo jẹ́ tọ́lọ́, yóò sì mọ̀ títọ́ láì àti láíláí. Àní orúkọ Jésù, àní orúkọ Jésù, a kò ní pàtàkì àti àṣekẹ́ lórí mọ́. Nítorí pé àní yóò ti fi di rẹ̀ múlẹ̀ pé kì yóò sọ̀kan tó di rẹ̀ mọ́. Ògo jẹ́ tọ́lọ́, ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi, láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ta ló ní ògo, ta ló ní iyì bí kò ṣe ìwọ Ọlọ́run alààyè? Ìwọ náà lẹni tó ti ń gbògo bọ̀ láti ilẹ̀ wa. Ọ̀yá, ju tàtẹ̀wá àtàwọn ọmọ gbògo lọ. Ó ti gba gbogbo ògo ní ọjọ́ tuntun ní náà. Ní gbogbo ọ̀sẹ̀ ìwọ ló tún gba gbogbo ògo. Àtúnwọnú ọ̀sẹ̀ mìíràn lọ, bàbá, àní wàá tún mọ̀ gba gbogbo ògo ju ti àtẹ̀yìnwá lọ sẹ́yìn ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì.
Ọlọ́run ayérayé o, bàbá, ọmọ, ìmọ̀ mẹ́ta lọ́kan, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tí kì í fi ìrẹ fèrè gbígbẹ, ìwọ lọ́ba alágbára já tóbi ju ológo jùlọ, Jésù Kristi, ìwọ ló ní gbogbo agbára ayàtọ̀ ní kàwọ́tẹ̀ ọ̀yá ẹ̀mí mímọ́, ìwọ la fi gbogbo agbára fún láti bọ̀jọ́ òrùn olùkọ́ ni àìlú ìṣẹ́yọ kan. Ẹ̀yin lọ́ba tó ń gba gbogbo ògo àti ìyìn láti ilẹ̀ wá, láti wá gbogbo lọ́jọ́ gbogbo láti ilẹ̀ wá ṣe. Ẹ̀yin lọ́ba tó gba gbogbo ògo ìrìn àjò ṣe, ẹ tún ti gba gbogbo lọ́jọ́ tòní o. Ìdìbò ṣe gbóhùn sókè pé ṣé ọjọ́ ọba ẹ̀tọ́ àmọ́ gba ògo lọ, àyẹ mẹ́ta ẹ̀tọ́ àmọ́ gba ògo lọ. Ọ olú ọ̀tún ní ọ̀tún jẹ́ àtún agbára àṣẹ ilé ìmọ̀ títóbi wà láyé. Ẹ̀tún mọ̀ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ sọ̀kalẹ̀, ẹ̀tún mọ̀ rìn pẹ̀lú agbára bẹ́ẹ̀ ṣe rìn lọ, ẹ̀tún mọ̀ fàáyọ̀ ní ọ̀tún bẹ́ẹ̀ ṣe fara hàn lọ, ẹ̀tún mọ̀ jẹ́rìí wáyé bẹ́ẹ̀ ṣe jẹ́rìí. Ẹ jẹ́ kó ògo ìlà kó tó mọ̀ jẹ́ tí mo jẹ́ ní orúkọ Jésù ṣe ire àtòkè wa ní orúkọ Jésù. Ẹ̀tún àmọ̀ ṣuṣu ayé kọ́ bẹ́ẹ̀ sọ nípasẹ̀ orin àtọ́pẹ́, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ yẹn, àì nípasẹ̀ onírúurú àní àwọn ètò àní gbogbo pátá gbogbo àní ẹ̀tún mọ̀ jẹ́rìí agbára yín, ẹ̀tún mọ̀ yẹn lógo, ẹ̀tún mọ̀ fi gbogbo ògo, ẹ̀tún mọ̀ fi gbogbo agbára, ẹ̀tún mọ̀ fi yànnú yín hàn. Ẹ jẹ́ kó ògo kó tó máa jẹ́ tìbí nígbà gbogbo. Iná ẹ̀mí mímọ́ agbára ìjọba ẹ̀tún mọ̀ sọ̀rọ̀ bẹ́sẹ̀ ògo kó tó máa jẹ́ bó jẹ́ jẹ́. Ẹ ṣé bàbá ìmọ̀ tó pé èsì rẹ̀ ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mọ́ mẹ́ta lọ́kọ́ pé ìwọ sísọ agbára kalẹ̀, ìwọ tún gbogbo tún mọ̀ gba gbogbo lọ. Bá a ti tẹ̀síwájú ní oṣù tuntun mẹ́ta àwọn oṣù tuntun mìíràn, ìwọ tún sọ agbára kalẹ̀, ìwọ tún gbogbo tún mọ̀ gba gbogbo lọ. Sẹ́yìn ẹ̀rí àyè kọ̀ọ̀kan àyè kọ̀ọ̀kan ó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó gòjọ, ẹ̀rí kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lògò tó ga jùlọ. Òṣìṣẹ́ àìmọ̀yọ̀ òṣìṣẹ́ rẹ̀ fẹ́jọ ògo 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 yìí láti pẹ̀lú fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. O ṣé Ọlọ́run ayérayé fún dídára ẹ sí mi ní gbogbo ọ̀nà, fún gbogbo àṣepé tí ò lẹ́gbẹ́ tí ò ní díwọ̀n tó lógo jọ tí wọ́n tuntun ṣe ní ayé mi, wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láì àti láì kì yóò sẹ́nìkan tí ó lè dùn níwájú mi. Ẹni yòówù kó wù kó jẹ́ tó bá dán wò, ikú ni kì í sáàrò fún. Tó túmọ̀ sí pé ní gbogbo ọ̀nà ìbùkún rẹ yóò bẹ̀ ṣe tèmi gẹ́gẹ́ bí àwọn ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n ti fi yé mi ní ọjọ́ tòní nínú Deuteronomy orí 7 12 dé 26. Bàbá, gba ọpẹ́ àti àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti èmi. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti èmi. O ṣé ẹlẹ́rù rẹ, gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, mo gbórúkọ ga, mo fògo fọ́, mo fìyìn fọ́, mo fọpẹ́ fọ́, mo fògo fọ́, mo fìyìn fọ́. Mo ní kábíyèsí rẹ, ọba ayé rẹ ayé, gba ọpẹ́ àti èmi. Kábíyèsí rẹ ológo jùlọ, gba ọpẹ́ àti èmi. Kábíyèsí rẹ ẹlẹ́rù rẹ, gba ọpẹ́ àti èmi fún dídára rẹ síbi ní gbogbo ọ̀nà, fún dára sí mi nínú ohun gbogbo, fún dára sí mi nínú ìgbésẹ̀ mi gbogbo pátá. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, wípé àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àti ìrírí àti májẹ̀mú rẹ nínú Deuteronomy orí 7 ẹsẹ̀ 12 dé 26 ni Olúwa, pé èyí ti fìdí múlẹ̀ nínú ayé mi, ó ti bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Àìláì àti láì kì yóò sí ọkùnrin kan àbí ìjọba àbí ìgbìmọ̀ kan àbí orílẹ̀-èdè kan èyí tó lè dùn níwájú mi, ó di píparun, ikú ni kì í sàrùn fún rẹ̀ níbẹ̀. Orúkọ Jésù, ó ṣe gbà ọpẹ́ àti mi, ó ṣe Olúwa gbà ọpẹ́ àti mi, wípé ní gbogbo ọ̀nà àní ìbùkún ni fún mi sẹ́, ìgbéga ni fún mi àti èmi àti mo ti ṣe tèmi. Àìrí ló kù mí kó bá àìtí mo jẹ ní gbogbo ọ̀nà àti mo jẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ yọ̀, láti mọ yàn, láti mọ gbórúkọ ìgá fún àwọn àṣẹ tó ga lógo jọ, fún àwọn ìgbéga tó lógo jọ, fún àwọn ògo tuntun tó ẹgbẹ́ tó lógo jọ àti tó ga tó lógo jùlọ. Ó ṣe bàbá mi mímọ́ ìtòpẹ́ àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ àìnínú ayé mi, àyè bẹ̀rẹ̀ sí gbàgbọ́ wípé kíni lóòótọ́ àti òdodo ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ ga, ìwọ sì jẹ́ òtọ́ sí ọ̀rọ̀ ìwọ sì mọ jẹ́ òtọ́ tí gbòòrò gbogbo. Ó ṣe bàbá mi mọ́, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, àìmọ̀ gbà wọn pé ń àgbà yìí mi títí lè mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ṣeun o, Ọlọ́run ara ire. Ó ṣeun o, Ọlọ́run ọ̀rọ̀ tó gbọ́rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ó ṣeun o, ọba tó ṣàṣepé ayọ̀ láyé mi. Ó ṣeun o, Ọlọ́run ara ire. Ó ṣeun o, Ọlọ́run ọ̀rọ̀ tó gbọ́rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó ṣeun o, ọba tó ṣayé mi lógo ní gbogbo ọ̀nà o. Gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ ìbí àti ẹ̀dá lágbára, aṣẹ́gun tó dá ṣẹ́gun, tó dá wa láre ní gbogbo ọ̀nà, tó fi ìdí òtún àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé wa, èyí tó jẹ́ pé kí ni kò sí tàbí ṣùgbọ́n kankan mọ́, nítorí pé èmi àti ẹnì kankan wa á gbà láti mọ ṣe ìfẹ́ rẹ̀, láti mọ rìn nínú ìfẹ́ rẹ̀ pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú òtítọ́ nínú, láì sí ẹ̀tàn nínú. Àní ìgbéga jẹ́ tiwa, kò tún sí agbára, kò tún sí ìjọba, kò tún sí ìdíwọ́, kò tún sí ìdènà kankan ètò tún tó bẹ́ẹ̀ tí ó tún dá wa dúró láti mọ fàkú àsùnfọ̀ mọ́. Èyí tó bá dánwò ṣe, ikú ni kì í sáàrọ̀ àti òun àtijọba àti ìrẹ́rẹ́ pátá gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó yẹ pé kí ni ó fìdí òtún àdòdó rẹ̀ múlẹ̀ nínú ayé wa, èyí tó yẹ pé láì àti láíláí nínú gbogbo tí ń ṣe tiwa kìkì ìbùkún ni ní ànító àìṣẹ́kọ̀ àní àkọ́wọ́dà sílẹ̀, èyí tó yẹ pé gbogbo ènìyàn nígun mẹ́rin àgbàlá ayé wọ́n bẹ̀ sí gbọ́ nípa ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n sì mọ kún Fún orin ayọ̀, orin ògo láti mọ yọ̀lọ̀ ògo pé Ọlọ́run dára lọ́pọ̀lọpọ̀. Nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe kíni, fi gbogbo ọkàn, gbogbo àyà wọn gbẹ́kẹ̀lé Ọlọ́run àti ṣe ìfẹ́ Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run. Ìjọba ọ̀run, èyí ṣe pàtàkì ju ohun gbogbo lọ. Ó ní ẹ kọ́kọ́ máa lépa ìjọba ọ̀run náà, èyí tó kù a ó fi kún fún yín. So jẹ́ kí ìjọba ọ̀run kó jẹ́ àkọ́kọ́ nínú ayé rẹ. Gẹ́gẹ́ bí ohun tó sọ fún wa, ó ní yóò sì ṣe nítorí tí ẹ̀yin fetí sí ìdájọ́ wọ̀nyí. So ìdájọ́ òun náà ni pé ṣíṣe ìfẹ́ rẹ̀. Nígbà tí èmi àti ẹ ti gbà láti máa ṣe ìfẹ́ rẹ̀, wo ìjọba ọ̀run ní kókó, ìyókù yẹn kékeré ni, kò sí tàbí ṣùgbọ́n gbogbo ẹ̀ ni ó wá ṣe. So gbogbo ìbùkún tó sọ yẹn, gbogbo ìlérí tó ṣe yẹn, kò sí ọ̀kankan tí ò ní wá sí ìmúṣẹ. Ohun tó ṣe pàtàkì ni bóun ní ìjọba ọ̀run sì ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, bóun ní ìjọba ọ̀run sì ní bọ́ sọnù mọ́ lọ́wọ́. Ohun tó ṣe pàtàkì tó yẹ kó mójútó jù nìyẹn. Ìyókù fílẹ̀, yóò wá sí ìmúṣẹ, yóò wá sí ìmúṣẹ. Lójú kọ́ sọ pé kọ́kọ́ máa wá ìjọba ọ̀run náà, èyí tó kù á fi fún ọ. Gbọ́, kò sí ẹni náà, kò sí alágbára náà tó tún lè dó níwájú rẹ, tó tún lè dó níwájú mi láti máa fa àkókò àbí ọjọ́ orí ẹnikẹ́ni nínú wa ṣòfò mọ́. No, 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 no. Ó ṣe iṣẹ́ ìpọ́njú, ìbànújẹ́, wàhálà, ìjákulẹ̀, ó ti kúrò ní ayé nìkankan wa. Ìwọ tó jólówó, tó jọlọ́lá, tó jọlọ́rọ̀, àwọn kan wà tó jẹ́ ìbànújẹ́ ayé rẹ. Gbọ́ mi, látàkókò yìí lọ, wàá wá òní rí mọ́. Kìkìdá pé kí ni sáti rí wípé ó ń ṣe ìfẹ́ Ọlọ́run pẹ̀lú òtítọ́ inú tó tayọ tí kò lẹ́tàn nínú. Rí wípé kí ni Ọlọ́run ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, Olúwa Ọlọ́run ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ ní gbogbo ọ̀nà, ọba tán. Ṣùgbọ́n dájú pé owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, eléyìí mi ò lè dáhùn sí. Ó kù láàárín wa àti Ọlọ́run, àtowó àtọlá àtọ̀rọ̀ tó ní tó gbẹ́kẹ̀lé ní eléyìí ti lè ṣe kíni, ní ìdáhùn ti lè jáde, ìgbésẹ̀ ìjọba ṣẹlẹ̀. Ṣùgbọ́n dájú pé Ọlọ́run yẹn ò gbẹ́kẹ̀lé ọrọ̀, agbára àti ohun tó ní, jẹ́ pé Ọlọ́run Olúwa, Ọlọ́run alààyè, Ọlọ́run amógun lọ gbẹ́kẹ̀lé, tó sì ń ṣe ìfẹ́ rẹ̀ pẹ̀lú ayọ̀ àti dúdú àti ìfẹ́ tó ga jùlọ. Gbọ́ mi, ìtọ́jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀ dáyàn fi ń gọ pẹ̀lú bó ti ló látó yẹn, ó ti di ẹ̀rù, ó ti di ògo. So ìwọ náà tó wà níbi kan, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jùlọ òun náà ní pé kí ni ìjọba ọ̀run kò gbọdọ̀ bọ́ sọnù mọ́ lọ́wọ́. So ìwọ tó ti gba Kristi ní Olúwa tó gbà rẹ, tètè gba, ọ̀la lè pẹ́ jù. Gbọ́ mi, kò sí bí ẹ̀ṣẹ̀ rẹ ṣe lè burú tó, ìwà búburú rẹ kò sí bó ṣe lè lágbára tó, kò sí bó ṣe lè pọ̀ tó, Ọlọ́run kò wo léyìn o. Ohun tọ́lọ́run máa ń wò ní pé kí ni, so ronú pìwàdà nítòótọ́. Nítorí pé kí ni, bó ṣe jẹ́ lẹ́ṣẹ̀ tó yẹn, Ọlọ́run sì fẹ́ràn rẹ. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ yẹn ní ọ̀fẹ́, ìwà búburú tí ń bẹ lọ́wọ́ rẹ yẹn ní ọ̀fẹ́. Tó bá ti dálẹ̀ nísìn nísìn, yóò tẹ̀wọ́ gbà. Tó bá ní kọ́ dálẹ̀ nísìn, kì í ṣe pé tó dálẹ̀ tó tún pàṣẹ ni, tó bá ti dálẹ̀ tán pátápátá yẹ pé ò ní padà sínú rẹ̀ mọ́. Ọlọ́run tẹ́wọ́ gbà ọ́, kò sí tàbí ṣùgbọ́n. So ohun tí mo ń sọ fún ọ ni wípé kí ni, gba Kristi Olúwa àti Olùgbàlà. Tó ti gba Kristi Olúwa àti Olùgbàlà wo ọ̀rọ̀ pé mo ń lọ church kan ni mo gba Kristi Olúwa àti Olùgbàlà. Àmọ́ àwọn tí ń lọ church wọn gba Kristi Olúwa àti Olùgbàlà wọn. Wọ́n kàn lọ, àwọn kan lọ church láti sọ pé kí ni, àjọ tí wọ́n kò, àwọn kan lọ church nítorí pé kí ni, ìpàdé olóyè, ìpàdé mọ̀lẹ́bí tí wọ́n ṣe, àwọn tí wọ́n jọ ṣe ìpàdé mẹ́bẹ̀, onírúurú nǹkan. Àwọn kan lọ nítorí ọ̀rẹ́, àwọn kan lọ láti lọ ṣe yẹ̀yẹ́, àwọn kan lọ láti lọ wòran. So gbogbo àwọn yìí wọn ò tí gba Kristi. Tó tí gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tètè jẹ́wọ́ gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Ibikíbi tó bá wà, wá ìjọ Ọlọ́run, ibi tí wọ́n ṣe kíni, tó yẹ pé lóòtítọ́ àti lódodo, ẹ̀kọ́ ìjìnlẹ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń kọ́ níbẹ̀. Orúkọ Jésù Kristi, òtítọ́ àti òdodo rẹ̀ ni wọ́n fi ń kọ́yàn tí èsì ti ẹ̀tàn. Lọ darapọ̀ mọ́ wọn, kò sì jẹ́ kó di mọ̀ fún pé o ṣetán láti gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ. Ìgbésẹ̀ tó kàn, ó rí i pé wọ́n sọ fún ọ. Lẹ́yìn rẹ̀, kó wọnú ẹ̀kọ́ ìtẹ̀bọmi lọ. Tó bá sì parí ẹ̀kọ́ tó kó sì gba ìtẹ̀bọmi, kó wá sí kíni, kó wá di ìwé òfin mú, kó mọ sọ̀tọ̀ nínú rẹ̀ lọ́sàn-án àti ní òru. Tó bá tún wá ṣe yẹn tán, ohun tó tún kọ̀ kù ni pé kíni, kó wá bẹ̀rẹ̀ sí ṣàwárí ẹ̀bùn wo lọ́lọ́run gbé sínú ayé rẹ̀. Nítorí pé bó ṣe wà yẹn, ó ní ẹ̀bùn kan tọ́lọ́run gbé sínú ayé rẹ̀ tó gbọ́dọ̀ lò fún ògo àti lógo rẹ̀. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n gbọ́dọ̀ ti pàṣẹ ẹ̀ṣẹ̀ náà jẹ́ ní ìgbàlà. So ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní ọ̀fà tọ́lọ̀ fi kíni, tọ́lọ̀ fi ń wù ọ̀ràn bẹ́ẹ̀ ni kókò fẹ́ràn rẹ̀, ó fẹ́ràn rẹ̀ ju bó ṣe lérò lọ. Kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó sì rí i pé kíni, Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ọgbọ́n tó wí, ó ní tọ̀wò, kò sì rí i pé rere ni Olúwa. Agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àtòye tí ẹnìkọ̀ọ̀kan yín nílò Láti kọ gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti ibi sílẹ̀, láti gba Kristu lólúwa àti Olùgbàlà, láti fara yín jì pátápátá. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan yín, ẹ̀yin tẹ́ ti gba Kristu lọ́wọ́, ẹ̀yin tẹ́ ti gbà náà, agbára àti okun èyí tẹ́nì kọ̀ọ̀kan wà ní láti lè dúró nínú ìfẹ́ rẹ̀, láti máa ṣe ìfẹ́ rẹ̀, tá a fi ní yẹ, tá a fi ní padà sẹ́yìn, tí ọ̀rọ̀ Jésù fi ní ṣẹ mọ́ ayé pé kíni ẹni wájú yóò padà dèrò ẹ̀yìn, kó má ṣe jẹ́ ìyàlẹ́nu fún wa. Ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa, Jésù yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa láì àti láíláí. Gbogbo wa pátápátá, ìjọba ọ̀run a ó fi ṣèrè jẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Bí Olúwa ti ń bẹ, tẹ́mi rẹ̀ sì ń bẹ láyé, nítorí pé ó jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ó sì wí pé bí ẹ̀yin bá pa àṣẹ àti òfin àti ìlànà yìí mọ́, ìwúre bùkún wọ̀nyí ti jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí látàkókò yìí lọ, nítorí pé ẹnìkan wa ti pinnu àti gbégbèsè àti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè láti máa pa òfin àti àṣẹ rẹ̀ ní òótọ́ àti òdodo pẹ̀lú ìgbàgbọ́ tó tayọ àti pẹ̀lú ìfẹ́ tó tayọ. Ire bùkún gbogbo tọ́lọ́run sọ yìí, ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àní ìgbéga gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ìdààmú kò sì jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ní gbogbo ọ̀nà, ní gbogbo àbẹ̀sí pọ̀ ní bùkún àti àwọn ọmọ inú wa ni o, àti tàti bí àti tàtúmọ̀ bí ni, àti gbogbo wọn ó kún fún bùkún Ọlọ́run. Ògo sì jẹ́ tọ́lọ́run pátá ní gbogbo ọ̀nà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láyé kì yóò sí ẹnìkan ọkùnrin kan tí ó tún lè dúró níwájú ẹnikẹ́ni nínú wa mọ́, nínú tó pé kiri a gba ọ̀rọ̀ rẹ̀, a sì gbà láti mọ̀ ṣe ìfẹ́ rẹ̀. Àìlóòótọ́ àti òdodo ọ̀rọ̀ ó fìdí múlẹ̀, ó sì fi àṣẹ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àní gbogbo ọ̀nà ẹnikẹ́ni agbára kágbára ìjọba yòókù tó a tún dìde ogun nítorí tẹnìkan nínú wa, àbí kíbi tí a ti gbé gbègbèsè ibikíbi nítorí ẹ̀jẹ̀ nìkan wa níbi yòókù tó ikú ni kì í sáà ọ̀pàlẹ̀ gbogbo wọn mọ́, àti ìran àti gbogbo àti pẹpẹ wọn gbogbo àtijọba àti gbogbo àwòfọ́sọ̀pọ̀ wọn. Ògo sì jẹ́ tọ́lọ́run lórí ayé nìkọ̀ọ̀kan. Gbígbòòrò àbẹ̀sí ní gbòòrò àbẹ̀sí tayọ sí àtiwájú orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ t'Olúwa ti sọ tó ti fìdí rẹ̀ múlẹ̀ láí àti láéláé, àní ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ẹwà àti ògo rẹ̀ yóò mọ̀ buyọ̀ nígbà gbogbo. Ìwà láyọ̀ àti farahàn nígbà gbogbo, àní yóò mọ̀ fa yóò mọ̀ rí nígbà gbogbo nínú gbogbo tá a bá ṣe, nínú gbogbo ìgbésẹ̀ gbogbo, nínú àjọ gbogbo. Kì yóò sí àní ewu kan àní tí yóò mú wa jìnnà sí Ọlọ́run àbí mú Ọlọ́run jìnnà sí wa mọ́. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní nínú ògo tó ga jùlọ, àmọ̀tayọ ayé gbogbo èdè nígun mẹ́rin gbẹ̀rẹ̀ ayé, àní wọ́n sì mọ̀ fi orúkọ tuntun tó dára tó lógo jùlọ ni, àní tó lẹ́wà jùlọ ni wọ́n mọ̀ fi pè wá mọ́ Ọlọ́run aláyé, tí wọ́n sì mọ̀ darapọ̀ mọ́ wa láti mọ̀ bá wa yin Olúwa lógo papọ̀. Ògo sì jẹ́ tọ́lọ́run, yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Mẹ́ta lọ́kan ògo ni fún orúkọ rẹ̀. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wò wá, àní apánupọ̀ a sọ pé ògo, ògo, ògo yìí ni fún orúkọ rẹ̀ títí láàmú yorùbá àmọ́ gborúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó ṣàṣepé tó ga tó tayọ tó lògo jù nínú ayé wa ní gbogbo ọ̀nà. Ajẹni tó ń gbòòrò, tó gbilẹ̀, tó ń ga, tó sì ń lékè nínú ògo, ajẹni tó ń ṣàṣeyọrí tó lógo jùlọ. Ìdààmú kò jẹ́ tiwa mọ́, òṣì kò jẹ́ tiwa mọ́, ìpọ́njú kò jẹ́ tiwa mọ́, àṣetì kò jẹ́ tiwa mọ́, gbogbo tí ń jẹ́ orí burúkú kò jẹ́ tẹnikẹ́ni wa mọ́, ìdádúró sójú kan náà kò jẹ́ tiwa mọ́. Látàkùrọ̀ ní gbogbo ọ̀nà, láti gbogbo, láti gúúsù àríwá ìlà oòrùn, àbẹ̀sí ní gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ láti òkè láti òkè tẹ̀mí mọ́ wa. Ohun gbogbo tọ́lọ́run dá, ó bẹ̀rẹ̀ sí ṣe ẹnìkọ̀ọ̀kan wa lóore, ó bẹ̀rẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí gbé ẹnìkọ̀ọ̀kan wa ga, ó bẹ̀rẹ̀ sí bùkún ẹnìkọ̀ọ̀kan wa nínú ògo tó ga jùlọ. Àní a bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga jùlọ. Àwa à ń pọ̀, à ń gbilẹ̀ nínú ògo tó ga jùlọ. Àtún nínú ògo, nínú àwọn ògo tó ga tó ga tá àti gbilẹ̀ tá à ń pọ̀ yẹ, àtún bí àwọn ògo tó ga tó ga tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ. Bí a ṣe wá ń ṣeré yóò orúkọ ti Jésù Kristi, àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ látòkè wá, ẹnìkọ̀ọ̀kan wa rí gbà láti mọ́ lè ṣèjọba ọ̀run náà, àní láti mọ́ lè yàsọ́tún yàsọ́tún kúrò nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run àti ti Jésù Kristi, ẹnìkọ̀ọ̀kan wa tún wá rí gbà àti wá lọ.
Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ wọn àìníjẹyìntà ní ìkẹyìn. Ìpadàbọ̀ Jésù Kristi nípasẹ̀ rẹ, nípasẹ̀ mi, yóò mú ẹ̀rí dání láti lè rán lógo wípé kí ni Jésù padà bá gbàgbọ́ láyé nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè, tí ògo sì mọ̀ jẹ́ tọlọ́run alààyè, pé ní ìkẹyìn àní ayọ̀jùmọ̀ pàdé pẹ̀lú ayọ̀ tó ga jùlọ. Jésù yóò sì jẹ́ alága gbogbo wa láì àti láláì. Ògo jẹ́ tọlọ́run láì nínú orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.